Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímọ́ná la tún gbédé láàárọ̀ ọjọ́ tòní. À ń ké gbogbo etí tó ń gbọ́ wa. Bẹ́ẹ̀ ni à ń kí gbogbo etí tó ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ wípé ẹ káre láì, ẹ kó yẹ darapọ̀ mọ́ wa o. Ìkànnì Ship 89.1 FM lẹ́ ń gbọ́. Ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n. Ìlú Òkè ò la fi ìdí kalẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà láwa. Tá a ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún yomoyomo ṣé ti gbogbo ọmọ ẹ̀dá ayé. Ìròyìn àjímọ́ná náà ló ń lọ lórí ẹ̀rọ agbàgbé lọ́wọ́lọ́wọ́. Ẹ ti mọ̀ wípé kíní ọ̀hún ò sákìrí, kò sì ní sákì báyé bá ń jáyé tí ènìyàn ń jẹ́ ènìyàn. Ní kété tí aago 7 tó bá ti rókogó láti ìkànnì wa níbí lẹ́ẹ̀ máa gbọ́ àkọ́tún ìròyìn àjímọ́ná. Àbí ojoojúmọ́ ni à ń ṣe kíní ọ̀hún. Àìní lè ṣe mọ́, àìní lè gbọ́ wa mọ́, kò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sáwa náà o, láṣẹ Èdùmàrè. A kú ọdún Orò.
A kú ọdún Orò ní. Obìnrin bá fojú do orò á gbé.
Etí lobìnrin fi gbọ́hùn orò.
Etí wọ́n fi ń gbọ́, wọ́n èé fojú rí.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ ni wọ́n fi sọ pé what a man can do, a woman can do better.
Better o.
Kì í ṣe bí orò.
Better gan ni o.
Kì í ṣe bí orò.
Better gan ni o.
A kú ọdún Orò ní o, gbogbo ará olùgbé ìlú Òkè o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tọdún tó ń bọ̀ náà yóò ṣojú wa o.
Àmín o.
Torí ọ̀kọ̀ọ̀kan náà ni wọ́n ní ká máa gbé àṣà ilẹ̀ wa lárugẹ. Gbogbo tí wọ́n bá sì ti pè ní àṣà, èèyàn gbọ́dọ̀ tẹ̀lé náà ni, nítorí pé àwọn tó tẹ̀lú yìí dó, wọ́n ní bí wọ́n ti ń ṣe, òun náà ni wọ́n ó ṣe kó lè bá a rí A dúpẹ́ tọdún yìí náà tún bá wa láyé.
bó ṣe yẹ kó rí. Kọ́lọ́run má jẹ́ kí ìlú yìí ó bàjẹ́.
Àmín o.
Gbogbo ìlú ẹnìkọ̀ọ̀kan wa tí wọ́n ti ń gbọ́ wa, ìlú yìí náà ò ní bàjẹ́ o.
Àmín o, àmín, àmín.
Kí àwa tá a wà níbi ìṣẹ̀ṣe, àwa tá a wà nídìí orò náà, káwa náà sọ sí Ká fọmọlúàbí ṣe é.
Káwa náà ṣe jẹ́jẹ́. Sí ẹni tí kò fẹ́ ní lọ, tí ò fẹ́ di ẹrù. Ṣùgbọ́n gbogbo àwọn tí a jẹ́, àwọn tí wọ́n jẹ́ bàbá fún àwọn olóró, kí wọ́n kìlọ̀ fún àwọn ọmọ wípé àwọn tí wọ́n bá ṣẹ̀, torí ìkan ṣẹlẹ̀ ní Ìbàdàn, máa fi ó kọ bo eégún ọ̀hún láṣìírí, bọ̀ eégún tí èrò bìn ni níbi ọdún, yóò ti máa lọ bí ọdún 6 báyìí, tí wọ́n sọ pé eégún ọ̀hún títì ní máa ń tọ̀, ó sì máa gbolé wọ̀. Ẹni tó bá sì ti mú agboolé wọ̀, ó ti mọ̀ pé ó bá yàn lágboolé.
Àbí?
Nǹkan yẹn padà dá wàhálà lẹ̀ Àwọn obìnrin sì wà lágboolé.
Àwọn obìnrin sì wà lágboolé. níbo ló fẹ́ kí wọ́n lọ?
Ẹ̀hẹ́n. So ẹ dákun, gbogbo àwa tá à ń ṣe, ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe é. Ibi tí wọ́n bá ní á mọ̀ dé, ẹ má jẹ́ á débẹ̀ o.
Má jẹ́ á débẹ̀ o.
Ẹ̀hẹ́n, bó ṣe jẹ́ nu.
Àwọn tó bá sì jẹ́ àlejò tí wọ́n bá fẹ́ wọ̀lú, ẹ jẹ́ ká fọwọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ mú wọn. Ká máa rántí wípé àwọn ọmọ wa náà wà nílùú kan o.
Bẹ́ẹ̀ ni o.
Ó pàkúta, ó pàkúrọ́ ní ojúgun ọmọ ọlọ́mọ. Máa rántí pé wọ́n pa òkúta lójúgun ọmọ tiẹ̀ náà o. Ká ṣọ́ra o. Torí pé lálá tó rókè, Ilẹ̀ ní ń bọ̀.
ilẹ̀ ní ń bọ̀.
Eégún tí ó sì dèèyàn padà, ìwọ̀nba ni kó sọ̀rọ̀ mọ́ lábẹ́ aṣọ o.
lábẹ́ ẹ̀kú, Ó ti ẹ̀ dásìkò tó kónkálukú ti ń dégún rẹ̀ mọ̀ nísìn. Lẹ́yìn ẹ bá dógún ju wọn sọ pé, ah, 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 ọ̀gbẹ́ni, ah, ṣé ó rò bí mọ̀ pé wọ́n ni mọ̀jẹ̀ ń dáko ẹ̀ o. Ìyẹn ní àwọn sọ pé, má ṣe bẹ́ẹ̀ o.
Má ṣe bẹ́ẹ̀ o, bàbá ń bẹ lábẹ́ aṣọ o.
Má ṣe bẹ́ẹ̀ o.
Tó káwọnú kókó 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 inú ìròyìn wa tàárọ̀ yìí, nítorí wípé a ò rọ́jọ́ mú solókùn, àfẹlẹ́hùn ṣe àjárawọ́ ni, nítorí wípé nǹkan tó ṣe kókó láti gba ìgbáyégbádùn àti ìbágbépọ̀ ọmọnìyàn èyí tó ní àlàáfíà nínú, ó ṣe kókó ká kéde rẹ̀, ká sì wàásù rẹ̀ gan pẹ̀lú. Nínú ìwé ìròyìn Daily Trust ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde kókó inú ìwé ìròyìn àkọ́kọ́ láti apá tọ̀dọ̀ tèmi níbí. Kwankwaso ó fohùn òkè sọ̀rọ̀ wípé àwọn lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ní àjọsọ èyí tó ní àsọyépọ̀ tó rinlẹ̀. Kí ni àsọyépọ̀ ọ̀hún? Ẹ gbọ́, ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Fubara ló ti sọ̀rọ̀ jáde o, tó ní ìdí rẹ̀ rèé o tí mo fi gbà láti tẹ̀lé ìlànà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà gbé kalẹ̀ lórí ìlú ọ̀fararọ. Wọ́n sì gbé di mímọ̀ wípé Fubara náà ló ti balẹ̀ bàgẹ́ sí ìlú Port Harcourt báyìí látàrí bí ó ṣe rìnrìn àjò látijọ́ yìí wá. Ìwé ìròyìn Nigerian Tribune Òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àwọn àgbáríjọpọ̀ àwọn ènìyàn kan ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ń ké sí ìjọba wípé kí wọ́n ó dẹ́kun àwọn ènìyàn tí wọ́n ń ṣe ìkọlù sí àwọn olóró. Ìwé ìròyìn Punch lójú síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni àgbáríjọpọ̀ àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Anambra náà ti jó di mímọ̀ wípé bókùràwọ̀ kan lójú ọ̀run Sòlúdò, òun náà làwọn ó ṣiṣẹ́ fún o. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àìbalẹ̀ ọkàn ó gbilẹ̀ ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú ìjà àgbà tó ń lọ láàrin Àtáọ̀jà àti Olúwo. Ìwé ìròyìn Punch lójú síta.
Èmi màá sin àwọn ará ìpínlẹ̀ Rivers tọkàntọkàn yìí, tí wọ́n bá sì fẹ́ òun náà lèmi ó tẹ̀lé o. Ìwé ìròyìn Nigerian Tribune ló kọ tá ń wíbẹ̀. Fubara òun náà ló sọ bẹ́ẹ̀.
Àwọn àgbààgbà ní ẹkùn ìdìbò Ìrẹ́pọ̀ àtijọ́, wọ́n fi ọwọ́ Honourable Karim Tajudeen Abisodun Wẹ́rẹ́ sọ̀yà láti díje dupò sẹ́nitọ̀ lọ́dún 2027. Ìwé ìròyìn Inside Ọ̀yọ́ ló kọ ọ́.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Marafa ló ti ń jó di mímọ̀ tó sì ń fọwọ́ gbá àyà wípé òun ó jẹ́ kí Tinubu kó pàdánù ìbò ó lé ní mílíọ̀nù 1 ó kéré tán tóun ó jọ pàdánù. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ọ́.
Àwọn Òṣùgbó ní ìpínlẹ̀ Ògùn, wọ́n fi ohùn òkè sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni wọ́n yarí o. Wọ́n sì tún fi ìlànà titun kalẹ̀ fún ẹni tí yóò gorí àpèrè Àwùjalẹ̀ títí ìlú Ìjẹ̀bú Òde. Ìwé ìròyìn Punch lójú síta.
Mọ́ tẹ́tí sí gbogbo ohun tí àwọn ènìyàn ń sọ tí wọ́n ń kọrin rékì ọ́ àbí tí wọ́n ń bú ọ o. Ikúbèzè òun náà ló sọ̀rọ̀ ọ̀hún, ìyẹn fún Fubara. Ó ní mọ́ tẹ́tí gbọ́ ntẹ́rò ń sọ, kérò kó mọ ibi tí ń lọ ni o. Ìwé ìròyìn Vanguard náà ló kọ ìròyìn náà.
Ìwé ìròyìn Punch náà ni mo ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí iye wọn tó 61 ní iye. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni mo sì wà, níbi tí ìròyìn eléyìí tó ti jáde o. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó òun náà ni wọ́wọ́ wọn ti ba àwọn mọ̀dàrú 18 eléyìí tí wọ́n dá wàhálà lẹ̀ ní agbègbè ọjà Tẹ́jú Oṣó ní ìpínlẹ̀ náà. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún o.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí tó jáde láti ọ̀dọ̀ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bàbá kẹhùn sọ̀rọ̀ wípé àwa eléyìí a ó ṣàtìlẹ́yìn, bẹ́ẹ̀ ni a ó tẹ̀síwájú láti ṣàtìlẹ́yìn fún mọ̀lẹ́bí ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Tinubu ó fi ọ̀rọ̀ ìdánilójú léde fún àwọn mọ̀lẹ́bí Buhari. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Bí ìgbà téèyàn ń dúnàdúrà àlàáfíà òun náà lọ́jọ́ báyìí ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé àwọn ará olùgbé Katsina òun náà ni wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú àwọn agbésùmọ̀mí fún ìgbà míì, nítorí pé àsìkò tí wọ́n jọ tọwọ́ bọ̀ tẹ́lẹ̀ ó ti tẹnubọ̀pọ̀, wọ́n tún ti jọ jókòó àdéhùn aláyè pọ̀ báyìí. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Lórí àjàkálẹ̀ àrùn Ebola ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn àjọ tó ń rí sí àjàkálẹ̀ àrùn ní orílẹ̀-èdè yìí, wọ́n ṣe àyẹ̀wò fún àwọn ènìyàn méjì tí wọ́n kẹ́fín, wọ́n ní kò sí àrùn ọ̀hún lára wọn. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo padà sí. Níbẹ̀ ni ìròyìn ti jáde o, tí wọ́n jẹ́ ó di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá òun náà ni wọ́n ti dóòlà àwọn tí wọ́n jí gbé lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ajínigbé ọ̀hún tí wọ́n jọ kọjú ìbọn síra wọn fún ìṣẹ́jú ó kéré tán 30 ìṣẹ́jú. Òun náà ni wọ́n jọ sọ pé wọ́n jọ fi kọjú ìbọn kòkòkò síra wọn o, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n ní wọ́n ti dóòlà ẹni tí wọ́n jí gbé o. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn tọwọ́mì yìí ló ti jáde wá o. Fubara, lẹ́yìn ìgbà tó padà sí ọ́fíìsì, ó ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé òun yóò fi ọwọ́ síbi tí ọwọ́ gbé àti ibi tí ààrẹ bá fohùn sí lòun ó fohùn sí, tó fi mọ́ Wike, òun yóò tẹríba fún wọn. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Kwankwaso ló ti sọ pé àwọn èèyàn ní àròbóhun kéré ní ìgboro ayé o, látàrí wípé kíni, nítorí pé ìgbà tí wọ́n rò wípé òun ò lè ṣe nǹkan kan mọ́, àrá sì pọ̀ níwájú àwọn Kwankwasíyà eléyìí tí wọ́n lè dá. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló ti jáde wá.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti kó sí ọwọ́ àwọn agbésùnmọ̀mí àti àwọn báńdíìtì tí wọ́n ń di ìdèkudè sẹ́rù àwọn ènìyàn ní ìpínlẹ̀ Sokoto. Kọ́lọ́run kó gbà wá o. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí wọ́n ní arábìnrin kan báyìí ló ti wọ gbága o, látàrí pé kínni wọ́n ní ó dáná sí ọmọbìnrin léńjeléńje kan, ó dáná sí lábẹ́ iná ni wọ́n ní ọwọ́ àwọn olófin ó ti bá báyìí, nítorí pé kínni yóò fojú winá òfin náà ni.
Ó ti dà bẹ́ẹ̀. Ó ní ó lọ jágbàlagbà. Ẹ kú ojúmọ́. Àwọn kókó yìí àti kókó míì ni a ó máa mọ́ wá ṣe etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa ìyá aráalé. À ń kí yín láàárọ̀ yìí láti ìkànnì Alàlújá ni ẹ ti ń gbọ́ wa o. Láti ìkànnì Alàlújá ọ̀hún, òun náà làwa náà ti ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àtúnkù àjísóde lónìí, òní ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 2025. Òní yìí kò ní jẹ́ ọjọ́ tá a lò mọ́ lókè èèpẹ̀ láṣẹ Èdùmàrè. Ara wa yóò sì máa le, kò ní lè nílé takọ tí ara kúrápá máa ń le. A ó fi àìkú dẹ́gbẹ̀ra. À ń kí yín nínú ilé yìí, à ń kí yín lẹ́ẹ̀dẹ̀ yìí, à ń kí yín nínú mọ́tò yìí, níbi yòówù tẹ̀tí láǹfààní láti máa gbọ́ wa. Nínú oko lẹ́wà ní àwọn kan ti wà nínú oko báyìí tí wọ́n fi rédíò wọn kọ́gi tí wọ́n ń gbọ́ wa. Gbogbo yín pátápátá la kí. Òjò ni wá, a ò lẹ́nìkan àbájá. Òjò ni wá, a kì í bẹ́nìkan ṣọ̀tá. Gbogbo ẹni tó bá ti ń gbọ́ wa, gbogbo yín náà pátá, ẹ̀yin náà lọ̀rẹ́ wa, ẹ̀yin náà lálátìlẹ́yìn wa, ẹ̀yin náà ni àjọ ń ṣiṣẹ́ papọ̀. Torí wípé táwa bá jókòó síbí tí ẹ̀yin ò gbọ́ wa, a rí nǹkan kan tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ wípé ẹ̀ ń gbọ́ wa. Àmọ̀rírì yín, ẹ̀ kárí láì. Òní yìí yóò sàn wá sówó, yóò sàn wá sọmọ, yóò sàn wá sí àìkú baálé ọ̀rọ̀. Ire gbogbo yóò sì tó wa lọ́wọ́. Gbogbo àwọn obìnrin, ẹ yí rédíò yín sókè lálálá. Bí ìlú bá ṣe ń lọ nílùú òkè wò, àwa ó máa jẹ́ kẹ́ ẹ gbọ́, a ó máa mú wá sí etí ìgbọ́ yín.
Bó ṣe jẹ́ nù.
Àwọn Elizabeth ń bẹ lé, bóyá ìyẹn ní ń gún lọ́wọ́ báyìí.
Ń gbọ́ ogun yẹn náà ni.
Ń bá mi gún yẹn. Ó fẹ́ràn yẹn bíi.
Bí wọ́n ṣe mọ̀ pé ń gún yẹn, bóyá ń bọ̀ ogun yẹn ni.
Ẹ̀ ń wàá lọ jẹ yẹn lé àbí?
Dáadáa.
Kò sí ìyọnu.
Ẹ̀yin ó bu yẹn sínú bọ́dì.
Ìbájọ lọ náà ni.
Ọmọ pa awulẹ̀ jọ ń gbébì kan náà ni. Ó wá kí àwa nù báwọn. Tó bá wá sí wá jẹ yẹn báwọn, ó wá kí àwa
nù. Ẹ ó ti yé mi, kò sí ìyọnu. Ẹ kú ojúmọ́ ẹ̀yin ènìyàn wa, ká má dènà pẹ́nu. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa fún ti tàárọ̀ yìí o. A kú ọjọ́ àbámẹ́ta tòní, ọjọ́ àbámẹ́ta ti léyìí, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ èyí tó kàn yín Fẹ́mi àti yín lókè pẹ̀. A kí yín káàbọ̀ sí ìkànnì alára àgbàyídá, ìkànnì CP 9.1 FM, ìkànnì tiwa rèé, ìkànnì tiyín, ìkànnì eléyìí tẹ̀yìn tí ń retí lóòórọ̀ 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 báyìí. Àwọn ò sì ní já yín tàn mọ́ lóògùn Ọlọ́run ni o, nítorí pé àwa náà la máa dágbére fún yín lálẹ́, àwa náà látún mọ́ kí yín káàárọ̀ níjọ́ kejì lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní fi ẹ̀mí wa, Ọlọ́run ò ní fi tàfàlà lágbára Ọlọ́run. A kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò àjímúná fún ti tàárọ̀. Àjímúná ńlá pè é, ìbẹ́yìn náà ti mọ̀ tójú bọ́n bá ti mọ́ báyìí, ọ̀rọ̀ àjímúná náà ló bá wà. Àwo wàá kà á fún yín gẹ́gẹ́ bí wọ́n ti kọ́, kẹ́yìn náà ó sì gbọ́ gẹ́gẹ́ bá a ti kà á. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi ò, ẹ kú kalẹ̀.
Tó ẹ kú kalẹ̀ káwọ náà ìròyìn ọ̀hún lónírẹ̀gẹ̀dẹ̀ lóníràbájì gan lónírẹ̀gẹ̀dẹ̀ fìhín. Nínú ìwé ìròyìn Daily Trust ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí. Kwankwaso ó kẹun sọ̀rọ̀, ó sì sojú abẹ níkò wípé òun lè padà sínú ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ní àjọsọ àti àjọsọyépọ̀ èyí tó lọ́ọ̀rìn. Ẹni tó díje dupò ipò tó díje dupò nínú ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party lọ́dún 2023, ìyẹn Sẹ́nitọ́ Rabiu Musa Kwankwaso, ló ti fohùn òkè sọ̀rọ̀ báyìí ò wípé àyè sì tún wà láti padà sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ní àjọsọ àti ṣíṣe ìlérí èyí tó lọ́ọ̀rìn tí yóò sì ní àkọsílẹ̀ gan pẹ̀lú. Nínú ọ̀rọ̀ tí Kwankwaso tó fi léde nígbà tí Buhari Bawana tó ṣe àbẹ̀wò pẹ̀lú àwọn ìkàn nínú ẹgbẹ́ òṣèlú APC tó fi mọ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano tí wọ́n ṣe àbẹ̀wò sí Kwankwaso ọ̀hún pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìgbìmọ̀ ní ìjọba ìbílẹ̀ 44 tó so ìpínlẹ̀ Kano papọ̀ ni wọ́n ṣe àbẹ̀wò sí Musa Kwankwaso, tí Musa Kwankwaso tó sì bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ṣe àbẹ̀wò sí mi yìí kì í ṣe wípé kò dára, bẹ́ẹ̀ ni mo lè padà sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní torí wípé àjọ pilẹ̀ ẹgbẹ́ òṣèlú APC ni. Ó ní tẹ̀ bá gbàgbé, tẹ̀ bá sì gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí o, torí pé bí ọ̀rọ̀ bá pẹ́ àáfẹ́ ìtàn balẹ̀ ni. Ó ní ní ọdún 2013, àwa yín ni àwa wọn ni tí a jọ jà fún ẹgbẹ́ òṣèlú APC. Ó sì sọ yìí pé òun wà lára àwọn gómìnà méje ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ titi ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn àjọ ICPC pẹ̀lú àjọ EFCC. Ó ní a ṣàtìlẹ́yìn fún wọn, tó sì jẹ́ wípé a ṣe oríṣiríṣi ìgbésẹ̀ kí ẹgbẹ́ òṣèlú APC kó lè dúró déédéé. Ẹni náà tí oúnjẹ Kwankwaso ni ó ti ṣàlàyé pẹ̀lẹ́kùtù, tó sì ń ṣàlàyé síwájú sí i wípé tó ẹ bá fẹ́ kí n padà sínú ẹgbẹ́ òṣèlú APC, mo ṣetán láti padà, ṣùgbọ́n a ó kí ọwọ́ bọ ìwé àdéhùn. Kí ni ẹgbẹ́ òṣèlú NNPP yóò jẹ́ lérè? Kí ni yóò jẹ́ àjẹmọ́nú fún àwọn ènìyàn mi tí mò ń kó wọn jẹ? Kí ni yóò jẹ́ èrè ń jẹ ìṣèlú nígbà tí mo bá padà pẹ̀lú àwọn ènìyàn mi sínú ẹgbẹ́ òṣèlú APC? Tẹ́ ẹ bá lè ṣèlérí tá ó sì kọ́wọ́ bọ inú ìwé àdéhùn, wọn ó padà pẹ̀lú àwọn ogunlọ́gọ̀ ènìyàn tó wà lẹ́yìn mi. Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn náà jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni èmi ó ti mú ìròyìn àkọ́kọ́ eléyìí tó wà lọ́wọ́ mi fún ti tàárọ̀ yìí. Níbo ló sì ti wá? Ní ìpínlẹ̀ Rivers òun náà ló ti wá o. Níbẹ̀ ni Fubara ló ti sọ̀rọ̀ jáde tó ń jẹ́ ó di mímọ̀ wípé ìdí rẹ̀ rèé eléyìí tí mo fi gbà sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́nu o, látàrí bí wọ́n ṣe kéde ìlú ọ̀fararọ ní ìpínlẹ̀ eléyìí tí mo jẹ́ gómìnà fún. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ jáde tó sì ṣe àpatẹnujẹ́wọ́ ìdí rẹ̀ eléyìí tí ó fi sọ wípé òun gbà yẹn sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lẹ́nu láti jẹ́ kí òun ó lọ rèé rọkúnlé ní inú oṣù kẹta ọdún tí a wà yìí. Nínú ọ̀rọ̀ eléyìí tí Fubara tó sọ léde ìyẹn ní ìpínlẹ̀ Rivers nígbà tó ń sọ̀rọ̀ lójú òpó móhùnmáwòrán lánàá òde yìí, níbẹ̀ òun náà ló ti ń sọ̀rọ̀ tó sì sọ ìdí rẹ̀ eléyìí tí ó fi lè lára àwọn díẹ̀ láti lọ rèé rọ́kúnlé, nítorí pé kíni ipò eléyìí tí òun fi ìpínlẹ̀ Rivers sí nígbà náà, ipò eléyìí tí kò fararọ náà ni o. Ó ní ṣùgbọ́n òun gbà ìyẹn fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nítorí pé ìtagbà bá rí lórí ìjókòó, ó ṣeé ṣe o kí ọmọ ogun gì kó mọ̀ sí rí. Onídìí rẹ̀ rèé tóun fi gbà ìyẹn sí ààrẹ lẹ́nu o. Ó ní gẹ́gẹ́ bí gómìnà, òun gbúdọ̀ gba gbogbo nǹkan eléyìí tó bá lè mú àlàáfíà ìyẹn wá sí ìpínlẹ̀ òun o, nítorí pé gbogbo àwọn nǹkan tó òun jẹ́jẹ́ rẹ̀ òun náà ni wípé àlàáfíà ó gbúdọ̀ jọba ní gbogbo ìgbà eléyìí tí òun bá jẹ́ gómìnà. Eléyìí náà lòun fi gbà fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, láti jẹ́ kí òun ó fi gbogbo ara àwọn lẹ̀ láti jẹ́ kí àlàáfíà kó lè jọba o. Fubara òun náà ló tún wá sọ̀rọ̀ tó tún jó di mímọ̀ wípé àwọn sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹyìn eléyìí tí wọ́n dúró ní gbogbo ìgbà tí ìṣòro ọ̀hún tó wáyé ọ̀hún. Ó ní òun dúpẹ́ ò nítorí pé àsìkò náà, àsìkò tí gbogbo nǹkan rógbùdùgbàdà ní ìpínlẹ̀ Rivers ni. Ó ní ṣùgbọ́n òun ní ìgbàgbọ́ wípé kí gbogbo ẹ̀ kó lè tò, òun náà ní ìgbésẹ̀ yìí tí ààrẹ gbé. Ó lóun wá wò pé lásìkò tóun wá tí a wá dé báyìí, òun ó ṣe àwọn iṣẹ́ àkànṣe láti jẹ́ kí ìpínlẹ̀ náà kó mọ́ tẹ̀ sọ́wọ́ iwájú. Lẹ́yìn èyí, ó wá rọ gbogbo àwọn olóṣèlú àti àwọn èèkàn láwùjọ ìpínlẹ̀ Rivers, ó ní ẹ dákun o, ẹ jẹ́ á jọ fọwọ́sowọ́pọ̀ láti gbé ìpínlẹ̀ wa láti gbé sí ọwọ́ iwájú ni o. Lẹ́yìn èyí, ó wá dúpẹ́ lákòótán lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé òun dúpẹ́ o, wípé bàbá mú òun bí ọmọ, bàbá sì bá òun bí ọmọ, a sì ti yanjú rẹ̀ báyìí. Ó ní òun á ṣetán báyìí láti ṣiṣẹ́ ìyẹn láti gbé orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu láì ní sí ẹja ń bá kàn. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn náà.
Jẹ́ kẹ́mi náà ó mú ìwé ìròyìn yìí tó kọ nípa Fubara o, tó sì ń ṣàlàyé wípé èmi eléyìí wọ́n fi ọwọ́ síbi tí ọwọ́ gbé pẹ̀lú ibi tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó bá fi ohùn sí pẹ̀lú Wike, níbẹ̀ lèmi náà yóò fi ohùn sí o. Fubara ló sọ̀rọ̀ yìí ṣe ti gbogbo àwọn ará ìpínlẹ̀ rẹ̀. Ẹni tí wọ́n Ṣàlàyé wípé kó lọ jókòó nílé fún odidi oṣù 6 lórí ìró òfararọ nígbà tí rògbòdìyàn àti àìbalẹ̀ ọkàn tó gbalẹ̀ tó gbalẹ̀ tó gba oko ní ìpínlẹ̀ Rivers tó fi mú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó pàṣẹ ní wàràǹṣeṣà wípé kí gómìnà náà kó yẹ̀ báná, kí ẹlòmíì kó sì gba ipò rẹ̀ títí àlàáfíà tí yóò fi padà, tí ẹ̀kọ́ yóò sì fi sojú mímu ní ìpínlẹ̀ náà. Lẹ́yìn ìgbà tí àṣẹ ọ̀hún àti oṣù 6 ọ̀hún tó ré kọjá, tí wọ́n sì dá gómìnà Siminalayi Fubara padà sí orí ipò rẹ̀ ní ọjọ́ Ẹtì ọ̀hún náà ló bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé, tó sì ṣàlàyé fún àwọn ènìyàn wípé òun Siminalayi Fubara, òun yóò fi ọwọ́ síbi tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó bá fi ọwọ́ sí, bẹ́ẹ̀ òun yóò tẹ̀lé gbogbo àmìràn tí Wike tí ó bá sọ fún òun o, nítorí wípé ẹni tá a bá lábà ó tó ń bàbà, tí ìbí ò bá tẹ̀ tí ò bá wọ́, ẹni abáwájú ó tó bàbá ṣe fún ni. Nínú ọ̀rọ̀ tí gómìnà Siminalayi Fubara tó sọ ní kété tí wọ́n gbé àṣẹ kó kúrò lórí ipò, tí wọ́n gbé àṣẹ ọ̀hún tì síbì kan, nígbà tí ó kọ́kọ́ bá àwọn ènìyàn rẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn wákàtí ọ̀hún, ìyẹn ní ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2025, ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ẹ̀yin ènìyàn mi, mo ṣetán, bẹ́ẹ̀ ni mo ti ní oríṣiríṣi ìrírí láàrin oṣù 6, bẹ́ẹ̀ ni mo ti la oríṣiríṣi ìlà kọjákọjá. Ó ní kì í ṣe ìṣòro, ṣùgbọ́n ìlà kọjá ni. Ó ní fún ìdí èyí, ohun gbogbo tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó bá fọwọ́ sí àti èyí tó bá sọ fún mi, òun náà ni wọ́n tẹ̀lé. Bẹ́ẹ̀ náà ń ṣe Wike, wọn ò ní ta lẹ́nu lábẹ́ bó ṣe lè kó mọ́. Ó sọ̀rọ̀ yìí wípé ní oṣù kan sẹ́yìn ni àwọn ti jọ sọ̀rọ̀, tí àwọn sì buwọ́ lu ìwé àdéhùn èyí tó ní í ṣe pẹ̀lú bí àlàáfíà bí ó ṣe fẹsẹ̀ rinlẹ̀ ní ìpínlẹ̀ Rivers àti Gbẹ́ndù àti Ahéré. Àlàáfíà ni a gbà láàyè, kò sí ohun tá a fìjà sí. Ìwé ìròyìn Vanguard ló fà á, ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Anambra náà ti sọ pé àwọn ti ṣe àtìlẹ́yìn fún ẹni tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ náà, ìyẹn Soludo. Wọ́n ní bókùràwọ̀ kan lójú ọ̀run o, Soludo náà ni àwọn tẹ̀lé látàrí ètò ìdìbò sí ipò gómìnà ti ìpínlẹ̀ Anambra eléyìí tó ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀n tí ó wáyé ní ọjọ́ 8 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Bó ṣe di pé ó ń kànlẹ̀kùn òun náà ní àwọn agbègbè kan Umueri ní ìpínlẹ̀ Anambra, ìjọba ìpínlẹ̀ ìlà oòrùn Anambra, Anambra East Local Government, òun náà ni wọ́n ti jó di mímọ̀ wípé bókùràwọ̀ kan lójú ọ̀run o, gómìnà Chukwuma Charles Soludo òun náà ni àwọn ó ṣiṣẹ́ fún, ìyẹn tó bá di àkókò eléyìí tí wọ́n ó dìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ yìí náà ló wáyé o lẹ́yìn ìgbà tí àwọn tí wọ́n jẹ́ ará agbègbè ọ̀hún tí wọ́n jẹ́ ó di mímọ̀ wípé sáà ẹlẹ́ẹ̀kejì gómìnà Soludo ó ti bọ́ sí báyìí, látàrí pé kíni àwọn ti buwọ́lù, táwọn sì ti wò ó pé láàrin gbogbo àwọn eléyìí tí wọ́n gbìmọ̀ràn pọ̀ láti jáde tí wọ́n dupò gẹ́gẹ́ bí ipò gómìnà ní ìpínlẹ̀ náà, wọ́n ní kò sí ẹni tí ó kájú wọn àbí tó lè ṣe ìpínlẹ̀ Anambra bí àwọn ṣe fẹ́. Wọ́n ní di rẹ̀ rèé tí àwọn fi kéde wípé Soludo òun náà ni àwọn ó ṣiṣẹ́ fún o tó bá di inú oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó jáde láti ẹnu ẹni tí ó jẹ́ ààrẹ fún àwọn ará agbègbè ọ̀hún, Ambassador Dókítà John Mechi Mechi náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wò ó, látẹnu ẹni tí ó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ní agbègbè ọ̀hún náà, Sa Ifeanyi Chukwu Chinweze, wọ́n ní àwọn náà àwọn ti ṣe àtìlẹ́yìn fún àwọn tí wọ́n jẹ́ gómìnà ọ̀hún. Bákan náà, kọmíṣánná fún ètò ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ náà, Dókítà Patricia Igwebuke, wọ́n ní òun náà sọ pé ẹ wò ó, àwọn ò ṣe àtìlẹ́yìn eléyìí tó lóòrìn fún gómìnà, nítorí pé gómìnà tẹ́ ń wò yìí ó fẹ́ ìfẹ́ àwọn tí ó jẹ́ ará ìpínlẹ̀ rẹ̀, pàápàá jùlọ ará agbègbè eléyìí tí ó jẹ́ Umueri ní ìpínlẹ̀ náà. Wọ́n láwọn tí wá ṣetán báyìí láti ṣe àtìlẹ́yìn eléyìí tóun náà nílò láti ṣe fún. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló ti jáde wá o, tó sì ń ṣàlàyé fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n fọkàn balẹ̀ lórí ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn Ebola, gẹ́gẹ́ bí àwọn àjọ tí wọ́n ń rí sí àjàkálẹ̀ àrùn ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Àwọn àjọ the Nigeria Center for Disease Control and Prevention ni wọ́n ti fi ohùn léde o, NCDC. Wọ́n ṣàlàyé wípé àwọn kẹ́fín kinní ọ̀hún lára àwọn arìnrìn-àjò méjì. Nígbà tí wọ́n sì ṣàyẹ̀wò ọ̀hún, wọ́n rí wípé kò sí lára wọn.
Nínú ọ̀rọ̀ tí àwọn àjọ náà tí wọ́n jẹ́ kí àwọn ará ìlú mọ̀, wọ́n ní àwọn arìnrìn-àjò méjì ọ̀hún òun ni wọ́n balẹ̀ bàgẹ́ sí ìlú Àbújá láti ìlú tí wọ́n ti ń rìnrìn àjò bọ̀. Nínú ọ̀rọ̀ tí ọ̀gá àgbà pátápátá fún àwọn àjọ NCDC tí wọ́n fi léde, ìyẹn Jídé Idris, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ lánàá ọjọ́ Ẹtì, tó ṣàlàyé wípé ní kété tí wọ́n kẹ́fín kinní ọ̀hún ni wọ́n gbé wọn lọ sí ibi tí wọ́n ti ṣe àyẹ̀wò, tí wọ́n ti ṣe àyẹ̀wò fínífíní. Wọ́n ní àwọn ṣe àyẹ̀wò lórí àjàkálẹ̀ àrùn Ebola ọ̀hún àti àwọn àìsàn míì. Wọ́n sọ wípé àwọn arìnrìn-àjò méjèèjì, kò sí ẹni tó ní kinní ọ̀hún lára wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ènìyàn ni wọ́n ti ń gbé ìròyìn káàkiri wípé kinní ọ̀hún ó tún ti ṣẹ́yọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àyẹ̀wò wọn ni wọ́n ti ń ké sí tìkìrìtìkìrì ọmọ orílẹ̀-èdè yìí wípé kí wọ́n wà ní sẹpẹ́, kí wọ́n sì wà ní ojúlala kan fi sọ́rí láti tẹ̀lé gbogbo àmọ̀ràn àti èyí tó yẹ. Bẹ́ẹ̀ tí wọ́n bá ti kẹ́fín bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń ṣe, kí wọ́n tètè fi tó àwọn elétò ìlera létí wípé àwọn kò ní tẹ̀tì láti ṣe ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ. Ìdí rèé, ní kété tí wọ́n kẹ́fín kínní ọ̀hún lára àwọn arìnrìn àjò méjèèjì ni wọ́n ṣe àyẹ̀wò, tí wọ́n sì ń ké sí aráàlú wípé o aṣàyẹ̀wò lótìtọ́, ṣùgbọ́n kò sí kínní ọ̀hún, ìyẹn Ebola, kò sí lára àwọn arìnrìn àjò méjèèjì, kí àwọn ènìyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n fọkàn balẹ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà, níbi tí ẹni tí ó jẹ́ Marafa tó ti ń sọ̀rọ̀ jáde o, tó ń fi ọwọ́ sọ̀yà, tó ní ẹ wo, ó dá òun lójú tàdá wípé ó kéré tán mílíọ̀nù 1 ìbò òun náà ni Tinubu yọ pàdánù tó bá di ọdún 2027, tó wọ́n gbà lọ́wọ́ rẹ̀, tó jẹ́ pé kò mọ́ lò ìbò mílíọ̀nù 1 òun tó dá lójú pé òun ó gbà lọ Bọ́lá Tinubu tó bá di ọdún 2027. Senator Kabir Garba Marafa òun náà ló sọ̀rọ̀, tó jẹ́ ọmọ ìpínlẹ̀ Zamfara, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ léde tó ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo, bóun ṣe kọ̀wé pé òun ò ṣe ẹgbẹ́ òṣèlú APC mọ́ báyìí, ó dáhùn lójú tàdá wípé ẹ wo, tó bá di ọdún 2027, ó kéré tán ìbò eléyìí tí ó lé ní mílíọ̀nù 1 ìlò òun ó gbàgbàgà lọ́wọ́ ààrẹ Bọ́lá Tinubu. Ọ̀rọ̀ yìí náà ló jáde o láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ alátìlẹ́yìn èèyàn fún Marafa látẹnu alága wọn, Supreme Council of Senator Marafa Group. Òun náà ni wọ́n ti sọ̀rọ̀ jáde tí wọ́n sì ń jó di mímọ̀ wípé ẹ wò ó, àtìlẹ́yìn eléyìí tí àwọn fẹ́ ṣe fún Marafa yìí, ìgbà tí ó bá di ọdún 2027, ẹ mọ̀ pé Marafa òun náà ò kéré ní ìgboro ayé o. Alhaji Surajo Garba Maikatako òun náà ló sọ̀rọ̀ ọ̀hún fún àwọn oníròyìn ní ìlú Gusau ní ọjọ́ Friday àná òde yìí. Níbẹ̀ náà ló ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ǹjẹ́ yìí ò mọ̀ wípé bí Marafa bó ṣe kọ̀wé pé òun ò ṣe ẹgbẹ́ òṣèlú APC mọ́ yìí, ẹ mọ̀ pé nǹkan ti ṣe APC báwo? Ẹ̀yin ò mọ̀? Ó dá o, ẹ ti mọ̀ báyìí, nítorí pé Marafa tẹ̀ ń wo kò mọ̀ kéré ní ìgboro ayé. Àwọn tí àwọn jẹ́ alátìlẹyìn rẹ̀, àwọn mọ̀ pọ̀ bíi bàbí suamọ̀ ni, tó sì jẹ́ pé àwọn ò ṣe àtìlẹ́yìn dójú ẹ̀ ìyẹn fún Marafa nígbà tó bá di ọdún 2027. Alága ọ̀hún òun náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé bí Marafa bó ṣe kọ̀wé wípé òun ò ṣe ẹgbẹ́ òṣèlú APC mọ́ yìí, nǹkan ti ṣe APC báwọn wọn tí ìfura nì. Ó ní ẹjẹ́ ń fi dá yín lójú ló kọ́ Ọlọ́run ọba tó ga ju gbogbo wa lọ, Subhanahu wa ta'ala, wọ́n ti bí wọ́n ṣe kọ́ náà nù by the special grace of God, Subhanahu wa ta'ala. Ó ní ẹ wo, ní ọdún 2027, ó kéré tán, ó kéré tán ni mo sọ o, mílíọ̀nù 1 ìbò, ààrẹ ó pàdánù rẹ̀ o, nítorí pé Marafa tẹ̀ ń wò yìí kò kéré, Marafa ò kéré. Wọ́n ń fojú ẹ̀ tó kéré wò ó nítorí pé ó ti finú ẹgbẹ́ òṣèlú náà lẹ̀, wọ́n rò pé kò tó nǹkan kan. Ẹ̀yin ọjọ́ di ọdún 2027 kẹ̀sì àwa máa wò ó, ewúrẹ́ Marafa náà kò sọ pé òun ò bá àgùntàn ṣé àgùntàn náà ló ń kì tó ní màmá tòun kò bí dúdú, ṣùgbọ́n Marafa ń jẹ́ òjì mọ́mọ́ pé àwọn jọ wà náà ni o. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Jẹ́ ká dé ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà.
Lè ṣó líbẹ̀.
Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kó kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Gbogbo ẹgbẹ́ aṣebàtà ní ìlú Òkèhò, Shoemakers Association Òkèhò, lábẹ́ alága Rasaq Sangotoye, Kamilu Sakaria, igbákejì alága, Sulaimon Salam, akọ̀wé ẹgbẹ́, Aliyu Buliaminu, alága ọ̀dọ́, àti Ẹ̀dà Paul Adébáyọ̀ JP, bàbá àṣàlẹ̀ ẹgbẹ́, ń kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Senator Abdulfatai Buhari, Professor Ṣẹ́gun Gbadegẹṣin, Honourable Shinan Oyedeji, Honourable Azeez Musban, Onjo ti Ìlòkèhò, Ọba Abdulrafiu Oṣuọlálẹ Mustapha Adéìtàn kejì àti gbogbo ọmọ ìlú Òkèhò, ní pàtàkì jùlọ alága ọmọ ìlú àti àwọn ọmọ ìgbìmọ̀ wọn fún yíyàn tí Ọlọ́run yàn fún wa Ọ̀jọ̀gbọ́n Jacob Ọláníyì Babayẹmi, ẹni tí ó máa jẹ́ ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ FUNATO eléyìí tó fìdí kalẹ̀ sí Òkèhò. Bẹ́ẹ̀ náà la tún fi dayọ̀ wa papọ̀ mọ́ ti gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn tí Ọlọ́run ti yàn láti darí ilé ẹ̀kọ́ yìí. Àwa ń gbàdúrà fún ọgbọ́n, ìmọ̀, òye àti àlàáfíà tó kún tí wọ́n nílò, kí Ọlọ́run bá wa ṣe fún wọn. Gbogbo ọmọ Òkè Ògùn, a kú oríire o. Bẹ́ẹ̀ náà là ń kí gbogbo ọmọ ìlú Òkè Ògùn lẹ́ẹ̀kan sí pé oríire náà kò ní dìbàjẹ́, yóò túbọ̀ máa tẹ̀síwájú ni. Ìkéde yìí iná ló ń wá láti ọ̀dọ̀ gbogbo ẹgbẹ́ aṣebàtà ìlú Òkèhò, Shoemakers Association ní Òkèhò, lábẹ́ alága Rasaq Sangotoye, Kamilu Sakaria igbákejì alága, Sulaimon Salam akọ̀wé ẹgbẹ́, Aliu Buliaminu alága ọ̀dọ́ àti Ẹ̀dà Paul Adébáyọ̀ JP, bàbá àṣàlẹ̀ ẹgbẹ́.
Ìpolongo ìyìnrere Kristi lókè Àmù àti Pàpó tọdún 2025 ti wọlé dé o. Ilé-iṣẹ́ ìránṣẹ́ Covenant of Peace Evangelistic Association Incorporated pẹ̀lú àjùmọ̀ṣepọ̀ àwọn head of churches àti ẹgbẹ́ CAN lókè Àmù àti Pàpó èló ń pe gbogbo ènìyàn lọ́mọdé àti lágbà nílùú Òkè Àmù, Ìpàpó àtàwọn ìlú tó yí wọn ká láti wá pàdé Jésù Akirisóre níbi ètò ìpolongo ìyìnrere Kristi náà. Àkòrí tá ń gbéyẹ̀wò ní ìyè lọ́pọ̀lọpọ̀, Life Abundantly. Sunday, September 21 la ó bẹ̀rẹ̀, a ó sì parí ní Tuesday, September 23, 2025, láago 5 ìrọ̀lẹ́ ojoojúmọ́. Playing ground ní First Baptist Church Primary School tó wà lókè Àmù, ibẹ̀ la ó ti ṣe. Ètò ìlera ọ̀fẹ́, free medical outreach, yóò wáyé o ní on the 20 àti 21 oṣù kẹsàn-án. Ẹ wá pàdé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó. Láti aago 12 ọ̀sán ọjọ́ Sátidé ni wọ́n ti wà lókè Àmù níbi táwọn ti ṣètò ìpolongo ìyìnrere Kristi náà. Bẹ́ẹ̀ ni wọ́n sì tó wà mẹ́lọ́jọ́ Sunday láago 12 ọ̀sán. Ọlọ́run ó lo Bishop Pọnlẹ́ṣẹ́gun Adégbòyèga Àlàbí àtàwọn òjíṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn, lẹ́gbẹ́ akọrin CAN àtàwọn olórin ẹ̀mí mìíràn wà ńbẹ̀ o. Àfọ́jú ó ríran, òdì ó gbọ́ràn, ìdí ọjà, a ó sì tan ìyìnrere Kristi kálẹ̀. Òkè Àmù Ìpàpọ̀ fún Kristi. Jésù Kristi ń retí rẹ o.
Àwa ẹgbẹ́ ọlọ́kọ̀ ti ìlú Òkè-Ò níjọba ìbílẹ̀ Kájọlà lábẹ́ alága wa Comrade Hakeem Ahmed tí gbogbo èèyàn mọ̀ sí Pascal àti alàgbà Bashir Ọmọkúnmi tí gbogbo èèyàn mọ̀ sí Ọbẹ̀ ń lo àǹfààní yìí láti kí ààrẹ orílẹ̀-èdè wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Olúwaṣèyí Abíọ́dún Mákindé, Senator Fatai Buhari, Honourable Najimdeen Oyedeji Oshine, Honourable Azeez Musbau Action, Honourable Abdulhakeem Mustapha. Àtúnkí kábíyèsí Oúnjẹ tìlú Òkè-Ò, Ọba Abdulrafiu Oṣuọlálẹ̀ Mustapha Adéìtàn kejì, Ọ̀jọ̀gbọ́n Gbadegẹṣin. Àtúnkí gbogbo ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè-Ò lábẹ́ alága Alhaji Dr. Salau Gasali. Bẹ́ẹ̀ ni a kí Ọ̀jọ̀gbọ́n Jacob Babayẹmi àti àwọn ọmọ ìgbìmọ̀ wọn fún ti àṣeyọrí ti Federal University of Agriculture and Technology èyí tó kalẹ̀ sílùú Òkè-Ò. Ọlọ́run Ọba yóò máa tẹ̀yìn síwájú àti gbogbo wa, àmín. Olùkéde ní ẹgbẹ́ ọlọ́kọ̀ Park Management System Òkè-Ò branch níjọba ìbílẹ̀ Kájọlà, PMS Park Manager Management Tire Roll Driver Shop.
SIP 89.1 FM.
Alhaji Abdulrafiu Kuranga ti ilé àgò nílùú Ayétòrò ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹbí, ará àtọ̀rẹ́ fún àdúrótì yín níbi ìnáwó ìsìnkú bàbá wa èyí tá a ṣe lọ́jọ́ Sátidé, ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2025. À ń kí àwọn ẹbí wa tó wá láti ìlú Ìwéré-Ilé, ìlú Àwáyè, gbogbo Kájọlà lápapọ̀, ìlú Ìṣẹ́yìn, ìlú Ọ̀kàkà, Òtù àti Ṣakí. Bàbá wa Àtàndá Ọ̀bọ Ọ̀bọ bọ̀rọ̀ tọmọlọ́rẹ, ọmọ òòrólà àhọ̀dí, ọmọ òtafàtìrò, ọmọ arúgbó lóyún ojú tì í, ọmọ òkosùnkosùn dá gbogbo ojú sí. Olùkéde ní gbogbo ọmọ òkú fún gbogbo ẹbí.
SIP 89.1 FM.
Sí ìkíni pàtàkì yìí, àgbáríjọpọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Àgbáríjọpọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀ka ti ìjọba ìbílẹ̀ Kájọlà, Nigerian Union of Pensioners, Kájọlà Local Government Chapter, NUP, lábẹ́ chairman Mr. Ṣẹ́gun Adeleke, wọ́n fi àsìkò yìí kí Ọ̀jọ̀gbọ́n Jacob Babayẹmi kú oríire ìyànsípò wọn gẹ́gẹ́ bí gíwá àgbà fún ilé ẹ̀kọ́ gíga fásitì ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ FUNATO. Bákan náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn alátẹ̀rọ̀gọ̀jì látòrí Ààrẹ Bọ́lá Tinubu, Sẹ́nitọ̀ Fatai Buhari, Ọ̀nàrẹ́bù Shina Oyèdèjì, Ọ̀nàrẹ́bù Musbau Azeez, Ọ̀nàrẹ́bù Hakeem Mustapha, Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin, alága ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè-Ò àti gbogbo ọmọ Òkè Ògùn lápapọ̀. Wọ́n kí wọ́n kú àṣeyọrí ilé ẹ̀kọ́ gíga yìí. Wọ́n ṣe ládùúrà wípé àṣeyọrí òun náà nílé ẹ̀kọ́ náà yóò jẹ́ fún wa délẹ̀. Olùkéde, àgbáríjọpọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀ka ti ìjọba ìbílẹ̀ Kájọlà, Nigerian Union of Pensioners, Kájọlà Chapter, NUP.
SIP 89.1 FM.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀, ó ń sun sápá wájú. Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Àwa eléyìí a ó ṣàtìlẹ́yìn fún ìdílé ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Bẹ́ẹ̀ ni bàbá náà ó jẹ́ aládarí rere tó sì fi ipa rere lélẹ̀. Ṣe bí ipa ọ̀gẹ̀dẹ̀ kì í run lẹ́sẹ̀ odò láéláé, ipa tó fi lélẹ̀ kò lè run. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló fi ohùn yìí léde. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀hún sí ìdílé ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Àbẹ̀wò ọ̀hún òun ni ààrẹ Tinubu ṣe sí ìpínlẹ̀ Kaduna, ní ìlú Kaduna, níbi tí àwọn ìkàn ìlú tí wọ́n ti gba ààrẹ Tinubu lálejò, tó fi mọ́ opó Aisha Buhari pẹ̀lú àkọ́bí ọmọ Buhari Yusuf pẹ̀lú àwọn ìbátan Buhari míì ni wọ́n kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu káàbọ̀, tí wọ́n sì ń ṣe bàbá ẹ máa wọlé, ẹ máa rọra. Nígbà tí ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àti olùdámọ̀ràn pàtàkì lórí ìròyìn àti ààtò, Báyọ̀ Ọ̀nànúgà, ni ó fi àtẹ̀jáde yìí síta, tó sì ṣàlàyé wípé ààrẹ Tinubu ó fi ìdánilójú àti ọ̀rọ̀ rẹ̀ ó fi múlẹ̀ wípé ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ó jẹ́ ẹni tó la ipa rere, bẹ́ẹ̀ ó jẹ́ aládarí rere tó sì ṣe iṣẹ́ ṣèlú tọkàntara pẹ̀lú òtítọ́ ọnú, tí kò fi ẹjọ́ ṣègbè, bẹ́ẹ̀ ni kò fi igbá kan bọ̀ kan nínú bí igbá oko. Fún ìdí èyí, lílọ tí ààrẹ Buhari tó lọ láàrin orílẹ̀-èdè wa ní ilẹ̀ Nàìjíríà ó jẹ́ nǹkan tó fọwọ́ bani lẹ́mìí, ṣùgbọ́n kò sí ohun tí a rí ṣe, nítorí wípé bí Ọlọ́run ṣe fẹ́ ni ó ṣe ń ṣe iṣẹ́ rẹ̀, àti wípé Ọlọ́run fún wa, Ọlọ́run gbà á, ọpẹ́ àtìyìn ni fún ọba dániwáyé. Fún ìdí èyí, ẹ̀yin mọ̀lẹ́bí Buhari, a fẹ́ kó di mímọ̀ fún yín pé ààrẹ náà ó jẹ́ ààrẹ tó ní ìfọkànsìn, bẹ́ẹ̀ ni ipa rere tó fi sílẹ̀ àwọn kò ní jẹ́ ó parun ni ààrẹ ni ó jẹ́ kó di mímọ̀ fún àwọn mọ̀lẹ́bí ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ wo ìròyìn náà, ìwé ìròyìn The Nation ló dì í jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà ó. Níbẹ̀ ni Ikubese ló ti ń sọ fún ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers, ó ní kó sọ́ra o, ìyẹn fún gbọ́ yìí sọ yìí eléyìí tó tún lè da àlàáfíà ìpínlẹ̀ Rivers tó tún lè dàrú o. Ẹni tí òun náà ti fi ìgbà kan rí fi ọkàn rẹ̀ hàn láti jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó tún jẹ́ adarí fún Convener of Yes We Fit Revolutionary Movement, Dókítà Thomas Wilson Ikubese, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ jáde, tó sì ń gba ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Siminalayi Fubara, tó ń gbà ní ìmọ̀ràn wípé dákun ò mọ̀ tẹ́tí sí gbọ́ yìí sọ yìí nínú ẹgbẹ́ òṣèlú kankan lásìkò tó wà yìí. Ó ní yálà bẹ́ẹ̀ kó o kọjú sí bó o là á ti tòlú tìlú ó fi gòkè àgbà ntòkù lọ́rọ̀ rẹ̀ náà nu oṣù mọ̀ pé ẹni Ọlọ́run bá ti dá láre kò ó ń tọ́ òtún gbúdọ̀ mọ́ jàǹpàṣà mọ́. Ìkúbèsè náà ló sọ̀rọ̀ yìí ní ìlú Àkúrẹ́, olúùlú ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ náà ló ti ń rọ gómìnà àti ẹni tí òun náà jẹ́ mínísítà fún olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, Ìyẹn Nyesom Wike. Níbẹ̀ ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ yàgò fún pé ká tún máa jọ dá wàhálà eléyìí tí ò bá ojú mu, wàhálà ẹlẹ́sìn rìn, ká tún máa dá a sílẹ̀ ní ìgboro ayé o, látàrí pé bí àlàáfíà bó ṣe jọba yìí, ẹjọ́ jọba délẹ̀. Lẹ́yìn èyí, òun náà ló tún fi àìdùnnú rẹ̀ hàn látàrí ẹni tí wọ́n ní kó ṣe olóòtú fún ìpínlẹ̀ náà fóṣù 6, Vice Admiral Ibokete Ekwe Ibas, retired. Òun náà ni ó jó di mímọ̀ wípé kò gbé ipò ọ̀hún, kò gbé fún Fubara bó ti yẹ, nítorí pé ẹni tó ṣe ipò ní tó tukọ̀ odidi ìlú, odidi ìpínlẹ̀ fún oṣù 6 gbáko, nígbà tó fẹ́ kú òun bẹ̀, ó yẹ kó farabalẹ̀ gbé fún ẹni tí ó jẹ́ gómìnà gangan tí ìlú dìbò yàn, kó sì sọ pé báyìí ńlá ṣeṣe o láàrin oṣù 6. Ó ní ṣùgbọ́n kò jọ òun lójú o, nítorí pé ìlànà eléyìí tí òfin lè tọ̀ wọ́n tọ̀ lórí rẹ̀, nítorí pé gbogbo ohun tó ṣe yìí, ó yẹ kí ó fà á lé lọ pé láàrin oṣù 6 tó o fi lọ, lábẹ́ bó ṣe wà nínú ìwé òfin eléyìí tó so orílẹ̀-èdè Nàìjíríà pọ̀, tẹ́nìkan bá kó ipò kan sòdí nígbà tó o bá fẹ́ kú òun bẹ̀, ó sọ ìlànà bó o ṣe bẹ̀rẹ̀, ibi o bá dé, ibi tó o ti fẹ́ jẹ́ kó náà kó máa tẹ̀sọ́wọ́ wájú. Wọ́n ní ṣùgbọ́n Ibas kò ṣe bẹ́ẹ̀ o, níṣe ló kàn kú ò bí ìgbà tó jẹ́ pé kò sófin nílùú. Lẹ́yìn èyí náà ló wá sọ fún gbogbo àwọn aṣíwájú ẹgbẹ́ òṣèlú nípínlẹ̀ Rivers lápapọ̀, wọ́n ní ẹ wo, ẹ má tún fi ọ̀rọ̀ òṣèlú kẹ́ ẹ tún fi dá wàhálà míì lẹ̀ ní ìgboro Rivers o. Ẹni tá ń sọ bẹ́ẹ̀, ẹni tí òun náà tó jẹ́ adarí fún àjọ eléyìí tí wọ́n pè ní Yes We Fit Revolutionary Movement, Dókítà Thomas Wilson Ekubeze, òun ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì ti kọ́.
Nínú ìwé ìròyìn Inside Ọ̀yọ́ ni ìròyìn eléyìí ti jáde wá o, tó ń ṣàlàyé wípé ọmọ ẹni kì í ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì o. Àwọn àgbààgbà ní ẹkùn ìdìbò Ìrẹ́pọ̀ àtijọ́ ni wọ́n ti fi ohùn kan sọ̀rọ̀ báyìí o, wípé àwọn yóò ṣàtìlẹ́yìn fún Honourable Karim Tajudeen Abisodun Wẹ́rẹ́ láti díje dupò sẹ́nitọ̀ lọ́dún 2027. Àwọn àgbáríjọpọ̀ àwọn àgbààgbà ní ẹkùn ìdìbò Ìrẹ́pọ̀ àtijọ́ ni wọ́n ti ṣe ìpàdé kan èyí tó kó àwọn ọmọ ìgbìmọ̀ káàkiri ìjọba ìbílẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún tó kó wọn sínú láti Ìrẹ́pọ̀, Ọlọ́run Ṣògo, Òòrè ló pé ni wọ́n ti foríkorí fi kùnlùkùn báyìí níbi ìpàdé ọ̀hún, tí wọ́n sì fi ìgbànú kan sọ̀já. Bẹ́ẹ̀ ni wọ́n fi ohùn kan sọ̀rọ̀ wípé àwọn yóò ṣàtìlẹ́yìn fún Honourable Tajudeen Abisodun Wẹ́rẹ́ láti díje dupò sẹ́nitọ̀ lọ́dún 2027. Láti ara àwọn tó wá síbi àpérò náà láti rí Alhaji Àyìnlá láti ìlú Ìgbẹ́tì, Alhaji Sọmọpé láti ìlú Ìgbòho, Wọ́títìn láti ìlú Kìṣí, nígbàtí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìgbìmọ̀ tí wọ́n péjú pésẹ̀ síbi ètò náà. Nínú ìpàdé náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé Honourable Karim Tajudeen Abisodun Wẹ́rẹ́ ó tó gbangba sùn lọ́gìnìtì, bẹ́ẹ̀ ni ó tó gbangba sùn lọ́yẹ̀ o, àti wípé awọ rẹ̀ ó kájùlù, ṣe bí awọ ọ̀bá kájùlù yíya ní òyà o. Fún ìdí èyí, àwọn fọwọ́ méjèèjì sọ̀yà gbìgbìgbì láti jẹ́ kí ẹni náà kó léwájú, kí àwọn ó sì gbárùkù tẹ̀lé lọ́dún 2027 níbi ètò ìdìbò tí yóò wáyé ọ̀hún, kó sì díje du ipò sẹ́nítọ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde ni wọ́n ti ṣàlàyé wípé àwọn ọmọ Òkè Ògùn wọ́n kájú ẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n tó gbangba sùn lọ́yẹ́. Ṣé ká sọ títí ọ̀rọ̀ ẹ̀kọ́, wọ́n ní ọ̀kọ́, bẹ́ẹ̀ ni wọ́n ní ìmọ̀lára ọmọnìyàn, bẹ́ẹ̀ ni wọ́n mọ àtòlúṣe tó pẹ́ wù. Fún ìdí èyí, bá a bá rí ẹni tó jẹ́ wípé kinní rẹ̀ ó dá múṣémúṣé, tí múṣemúṣe rẹ̀ tó dá múṣémúṣé, kò yẹ ká tẹ̀tì láti pọ̀n sẹ́yìn irú wọn, ká sì ti irú wọn síwájú. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n sọ wípé ìjọba ìbílẹ̀ 10 ló so agbègbè Òkè Ògùn papọ̀. Bí ìwé ìròyìn yìí bí mo ṣe ń kà bó ṣe kọ́, ó sọ wípé ìjọba ìbílẹ̀ 10 ló so agbègbè Òkè Ògùn papọ̀. Ó wá ní kò wá yẹ, bẹ́ẹ̀ ni kò tọ́ kí ìjọba ìbílẹ̀ mẹ́ta kó máa jẹ gàba, tó sì jẹ́ wípé ọjọ́ iwájú agbègbè Òkè Ògùn ó ṣe pàtàkì sáwọn. Fún ìdí èyí ni àwọn fi ṣàtìlẹ́yìn fún ẹni náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Alhaj Karim Abisodun Wẹ́rẹ́. Inside Ọ̀yọ́ kọ́ ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ti jáde ò, tí iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá náà ti sọ̀rọ̀ jáde, tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ti dóòlà àwọn tí wọ́n wà ní àkàtà àwọn ajínigbé o, látàrí ìjà eléyìí tí wọ́n sọ pé ó kéré tán.
Ó gba àwọn ní 30 ìṣẹ́jú tí àwọn jọ ń fi ìbọn sọ̀rọ̀ láàrin àwọn àti àwọn ajínigbé ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ti olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà, Federal Capital Territory Police Command, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ jáde o, tí wọ́n jẹ́ ó di mímọ̀ wípé ìjà eléyìí tó wáyé láàrin àwọn àti àwọn tí wọ́n jẹ́ ajínigbé tó kéré tán tó gba àwọn tó 30 ìṣẹ́jú tí àwọn fi jọ ń fi ìbọn sọ̀rọ̀ fún ara àwọn, òun náà ni àwọn ti fi dóòlà ẹ̀mí àwọn tó jẹ́ pé wọ́n wà nínú àkàtà àwọn ajínigbé ọ̀hún. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó jáde látẹnu ẹni tó jẹ́ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní olúùlú orílẹ̀-èdè yìí, Àjàó Adéwálé, òun náà ló sọ̀rọ̀ yìí fún àwọn oníwèé ìròyìn lánàá òde yìí ó, tó ń jẹ́ ó di mímọ̀ wípé ìwọ́de yìí náà làwọn ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 oṣù tá a wà yìí títí di ọjọ́ 18. Adéwálé náà ló yọjú ọ̀rọ̀ ọ̀hún síta bọ̀m̀bọ̀, tó ń jẹ́ ó di mímọ̀ wípé ìjà eléyìí tó bẹ́ẹ̀lẹ̀ láàrin àwọn àti ajínigbé yìí lẹ́yìn ìgbà tí àwọn ya bò wọ́n ní àkàtà wọn nígbà náà, òun náà ni ìjà ọ̀hún ló bẹ̀rẹ̀ o ní déédéé aago 10:30 lálẹ́. Òun náà ni àwọn ya bo ibi ìbúba wọn ní ọjọ́ 17, on the 17 oṣù tá a wà yìí, tíjà ọ̀hún tó sì lọ gbáà wọ́n. Nígbà tí àwọn fi ìjà pẹ́ ta pẹ̀lú wọn, àwọn fìjìláńtẹ́ méjì kan wọ́n ṣe léṣe wò, tó sì jẹ́ pé ìgbà tí wọ́n gbé ìkànnù wọn dé ilé ìwòsàn, ó padà gbẹ́mìí mì. Gẹ́gẹ́ bí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún bó ṣe sọ, òun náà ni wọ́n jẹ́ ó di mímọ̀ wípé níṣe ni àwọn ajínigbé ọ̀hún náà ń gbìmọ̀ràn láti jí àwọn ọ̀dọ́mọbìnrin méjì gbé, tó sì jẹ́ pé ńgbà táwọn débẹ̀, àwọn bẹ̀rẹ̀ pẹ̀lú ìjà pẹ̀lú wọn, tó sì jẹ́ pé ìjà ọ̀hún òun náà ló lọ fún 30 ìṣẹ́jú. Lẹ́yìn ìgbà náà, òun ni àwọn ti jẹ́ ó di mímọ̀ wípé àwọn ò ní jẹ́ kí àwọn ajínigbé ọ̀hún kí wọ́n sinmi ní agbègbè ọ̀hún mọ́ wọn. Lẹ́yìn ìgbà yìí náà ni wọ́n wá ń kọrin rékì gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò eléyìí tí wọ́n dìde nígbà tí àwọn sọ pé ìjà ọ̀hún ó ti fẹ́ bẹ̀rẹ̀, tó sì jẹ́ pé àwọn jọ lọ bẹ̀, tó sì jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn àwọn padà gba àwọn ọmọ méjì ọ̀hún, àwọn gbà wọ́n wálé o. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde o. Àwọn Òṣùgbó yarí ní ìlú Ìjẹ̀bú Òde lórí ìsìnkú Àwùjalẹ̀, wọ́n fi ìlànà lélẹ̀ fún àwọn ẹni tí yóò bá gorí ìtẹ́ ọ̀hún. Ìwé ìròyìn Punch ní ó Punch ẹ̀ jáde. Àgbáríjọpọ̀ àwọn Òṣùgbó ní ìlú Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe ìwọ́de lórí bí wọn ò ṣe sin òkú ọba tó wàjà, ìyẹn Ọba Síkírù Adétọ̀nà tó wàjà láìpẹ́ yìí. Ọjọ́ Àìkú, ọjọ́ 13 oṣù kejì ọdún 2025 ní orí adé náà ló darapọ̀ mọ́ àwọn baba ńlá baba rẹ̀ lẹ́yìn tó lo ọdún 75 lórí ìtẹ́ kó tó di wípé ó já wàhálẹ̀. Pẹ̀lú bí ikú kábíyèsí ọ̀hún bó ṣe dùn ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí, bẹ́ẹ̀ ni ikú kábíyèsí ó tún fa awuyewuye, èyí tí àwọn àlùfáà nínú ẹ̀sìn mùsùlùmí tí wọ́n sì ṣe ètò ìsìnkú kábíyèsí, èyí tó tako ìrètí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wípé àwọn aláwo ni wọ́n ṣe ètò ìsìnkú kábíyèsí ọ̀hún tó wàjà. Láti ìgbà náà ní fàákájà àti oríṣiríṣi wàhálà tó fi mọ́ ìfẹ̀hónúhàn ló ti ń lọ ní àárín àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ọ̀hún. Ọ̀kan lára àwọn ẹgbẹ́ náà ni wọ́n tún tú jáde lọ́wọ́ọ̀wọ́ tí wọ́n sì ń ṣe ìwọ́de. Nínú ọ̀rọ̀ tí wọ́n bá àwọn oníwèé ìròyìn sọ, Fọláṣadé Olówó Yalumọ òun ló sọ ojú abẹ níkò, tó sì ṣàlàyé wípé ìsìnkú kábíyèsí Ọba Síkírù Adétọ̀nà tí àwọn òsìn èyí ó tako ìṣẹ̀ṣe àti àlàkalẹ̀, èyí tí ó sì dùn àwọn dọ́kàn. Nínú ọ̀rọ̀ tí ó fi ẹnu rẹ̀ sọ, ó ṣàlàyé síwájú sí wípé ohun gbogbo ni ó ní ṣe pẹ̀lú ìlànà àti ààtò tó sì ní ṣe pẹ̀lú àṣà, ṣùgbọ́n ó dùn àwọn dọ́kàn nínú àwọn ìlànà tó là kalẹ̀. Ó fi ohùn òkè sọ̀rọ̀ wípé ẹni tí yóò bá gorí àpèrè títí Ìjẹ̀bú Òde náà, ó gbọ́dọ̀ tẹ̀lé ìlànà àṣà àti ìṣẹ̀ṣe, nítorí wípé ìlànà àṣà àti ìṣẹ̀ṣe ni wọ́n fi yan ọba sórí ipò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ó wà nínú ìwé ìròyìn Punch tó jáde, ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, wọ́n ní ìpínlẹ̀ yìí òun náà ni àlàáfíà ló ti jọba jù lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ìgbéléwọ̀n tí wọ́n gbé ìléwọ̀n náà ni o. Nínú ìròyìn eléyìí tó jáde látàrí àwọn tí wọ́n máa ń wo bí ìpínlẹ̀ ṣe rí jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni ìpínlẹ̀ àkọ́kọ́ ní lórí ìgbéléwọ̀n eléyìí tí àlàáfíà Tó ti jọba jù gẹ́gẹ́ bí wọ́n ti wí, wọ́n jẹ́ ó di mímọ̀ wípé oríṣiríṣi ìpínlẹ̀ náà ni ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé àwọn ìpínlẹ̀ tó pọ̀ lórílẹ̀-èdè yìí náà ni àlàáfíà ti jọba o, ṣùgbọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí o, ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ni ó wà ní ipò àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí ìpínlẹ̀ Zamfara táwọn wà ní ìsàlẹ̀ pátápátá níbi tí àlàáfíà tó ti jọba. Wọ́n ní táwọn bá ní káwọn ṣe àdáyanrí rẹ̀ nípa pé ìdàgbàsókè, kí àlàáfíà kó wà láàrin ìlú, kí ètò ààbò kó wà, wọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ló wà ní ipò àkọ́kọ́ o lórí ìgbéléwọ̀n bí wọ́n ṣe tò wọ́n rèé. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wà ní ipò àkọ́kọ́, Akwa Ibom ipò kejì, olúùlú wa Àbújá ipò kẹta, Kwara ipò kẹrin, Ọ̀ṣun ipò karùn-ún, Rivers ipò kẹfà, bí wọ́n ṣe tò wọ́n nù. Ṣùgbọ́n gbogbo rẹ̀ náà ni pé ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ní léwájú o nínú àwọn ìpínlẹ̀ eléyìí tálàáfíà tó ti jọba jù lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bó o bá dúró ní ìpínlẹ̀ Ọ̀yọ́, jẹ́mi ó gbéra páńkì lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí o. Ìjà àgbà méjì tó ń lọ lọ́wọ́ láàrin àwọn orí adé ní ìpínlẹ̀ náà, Àtáọ̀jà àti Olúwo, lórí èmi jù ọ́ ìwọ òjò mí. Ọ̀rọ̀ náà ni ó tún jáde nínú ìwé ìròyìn Punch. Nínú ọ̀rọ̀ tí ìwé ìròyìn Punch tó kọ níbẹ̀ ni ọba Àtáọ̀jà títí ìlú Òṣogbo, Ọba Jimoh Oyètúnjí, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé orí adé náà ló wà ní ipò kẹrin, kì í ṣe Olúwo títí ìlú Ìwó, torí wípé ọ̀rọ̀ náà ti di tọ́rọ́fọ́káyé nígbà tí àwọn alátẹ̀lé àwọn ọba méjèèjì yìí tí oríṣiríṣi wọn bọ́ sí orí ayélujára, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ pàtàkì ipò àwọn kábíyèsí méjèèjì àti bí wọ́n ṣe jura wọn lọ sí. Àwọn alátẹ̀lé ọba Abdulrasheed Àkànbí, Olúwo títí ilẹ̀ Ìwó, àwọn náà bọ́ sí orí ayélujára, wọ́n ní kábíyèsí Olúwo àti àpèrè ìtẹ́ Olúwo òun ni ó wà ní ipò kẹrin tá a bá sọ yìí pé kàkà lé ní méjì ní àwọn orí adé tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tí àwọn tí wọ́n jẹ́ alátẹ̀lé Àtáọ̀jà, àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ púpọ̀ lọ́rọ̀ lórí ayélujára wípé o Àtáọ̀jà, àpèrè Àtáọ̀jà òun ni ó jẹ́ àpèrè kan tí ó wà ní ipò kẹrin ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìdánilẹ́kọ̀ọ́ kan níbi tí ọba títí Àtáọ̀jà tó ti kópa tó sì ń sọ̀rọ̀, èyí tí ó wáyé ní fásitì títí ìpínlẹ̀ Ọ̀ṣun, níbẹ̀ ni kábíyèsí ló ti bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Kábíyèsí fi ìtàn balẹ̀ wípé ọba tí àwọn gba ipò fún, ìyẹn Àtáọ̀jà títí ìlú Òṣogbo, Ọba Iyìọlá Oyèwálé, nígbà tí kábíyèsí náà tó wà lórí ìtẹ́, wọ́n sọ wípé kábíyèsí tó wàjà ọ̀hún ó lọ sí ìlú ọba. Kí kábíyèsí tó lọ sí ìlú ọba yìí ó tó dé ni wọ́n ti yí ọwọ́ padà, tí wọ́n sì gbé ipò kẹrin tó jẹ́ titi Àtáọ̀jà titi ìlú Òṣogbo, wọ́n gbé fún Olúwo. Níbẹ̀ ni kinní ọ̀hún ló ti di wípé ó de gbọ́n mi sí omi òtó. Kábíyèsí Àtáọ̀jà titi ìlú Òṣogbo tó wà lórí àpèrè lọ́wọ́ yìí, ó ṣàlàyé wípé mo sọ̀rọ̀ nígbà náà nígbà tí àwọn gorí oyè, wọ́n ní àwọn ènìyàn wọ́n yí ọ̀rọ̀ àwọn padà. Wọ́n ní látìgbà náà ni àwọn ti rọra dákẹ́ tí àwọn sì ń ṣiṣẹ́ lábẹ́nú. Kábíyèsí wọ́n ní àwọn ò bá ẹnikẹ́ni jà, ṣùgbọ́n àwọn gbọ́dọ̀ sọ ojú abẹ níkòó, torí pé nǹkan tí a bá lè mójú kúrò níbẹ̀, àmójútó ni. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune yìí náà ni ìròyìn eléyìí tí ò dùn mọ́ni nínú gbà, ṣùgbọ́n a kà á nítorí pé kéèyàn má bàa máa fi ọmọ tiẹ̀ lọ́sìn káàkiri.
Ká lè ṣọ́ra.
Òun náà ni ìròyìn eléyìí ló fi jáde. Wọ́n ní arábìnrin kan mọ̀rẹ́ tó ti dáná sí ọ̀dọ́mọ ọmọ léńjeléńje kan tó fi nǹkan gbóná tó fi mọ́ ní ojú ara lábẹ́. Òun náà ni ìròyìn eléyìí tó ti jáde. Wọ́n ní arábìnrin kan mọ̀rẹ́ tí wọ́n sọ pé ọ̀daràn jàgùdà lèèyàn lè pé o, àti gbogbo ẹ̀sùn téèyàn bá kà sí lọ́sẹ̀, kódà ó lè ní gbogbo ẹ̀sùn ni ó jẹ́ tiẹ̀, nítorí pé kíni ó dáná sí ọmọ ọdún 7 kan ní abẹ́ pẹ̀lú ọ̀bẹ gbóná. Òun náà ni ó gbélé náà o, tó sì ti bọ ọmọ ọ̀hún tó ti bọ̀ ní ojú ara. Arábìnrin ọ̀hún náà ni wọ́n jó di mímọ̀ wípé nínú ọ̀rọ̀ tí wọ́n kó jọ látẹnu ẹni tí ó jẹ́ aládùúgbò wọn, òun náà ni wọ́n jó di mímọ̀ wípé ọmọ yìí òun náà ni ó jẹ́ ọmọ ìyàwó ẹ̀gbọ́n rẹ̀, òun náà ni ó dáná sí ọmọ ọ̀hún lábẹ́ o, látàrí pé kíni wọ́n ló sọ pé àjẹ́ lọmọ ọ̀hún ọ̀làjẹ́. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ó sọ pé òun fura pé ọmọ yìí kèé ṣe ọmọ lásán, ló bá mú lọ sí ọ̀dọ̀ bàbá kan. Nígbà bàbá ọ̀hún yẹ̀ wò, bàbá ni à èmi ò rí àwọ̀ pé àgbà lọmọ yìí lára rẹ̀ o. Wọ́n lárábìnrin ọ̀hún ló bá sọ pé bàbá ọ̀hún ò mọ́sẹ́ ni o, ló bá mú ọmọ ọ̀hún Ló mú lọ sílé. Nígbà tó mú lọ lé, ó lóun ó mọ̀ wípé ya lóòótọ́ ni ó ní àjẹ́ àbí òní o. Ló bá fi ọ̀bẹ, ló bá fi léná. Ó nítorí pé téèyàn bá fi nǹkan jó àwọn àjẹ́, ara wọn wọn ní mọ̀ wípé nǹkan ń dun àwọn. Wọn ní bó ṣe ti ọ̀bẹ gbóná, bó ṣe ti bọ ara ọmọ yìí rèé o, tó di pọ́nmọ ọ̀hún ó fi gbé ta. Ṣùgbọ́n àsìkò ìgbà náà ń gbọ́ jẹ́ pé bí wọ́n ti máa ń lu ọmọ ọ̀hún náà nu, àwọn èèyàn ò tètè mọ̀ nǹkan tó ṣe ọmọ ọ̀hún. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, nígbà tó di pé bíi kó máa rìn, kó máa rìn dáadáa, kó jẹ́ pé tó bá jókòó tì yàn, wọ́n mọ̀ kẹ́fín pé nǹkan máa ń rùn. Wọ́n ní gbogbo nǹkan yìí náà ni àwọn kan fi wá fura o, tí wọ́n fi wá ní kí ni ṣe ọ́ gan. Nígbà tí wọ́n yẹ̀ wò, nǹkan ti bàjẹ́ mọ́mọ́ yìí la. Wọ́n wá gbé lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá wọn ti jó di mímọ̀ wípé ọwọ́ àwọn ti tẹ arábìnrin ọ̀hún o, wípé ó sì ti ń wò kánbóró. Ẹni tó sì máa ń ṣerú ẹ̀, ìtọ́jú rẹ̀ máa ń rí òun, ojú tiẹ̀ náà yóò padà rí o. Ìwé ìròyìn Nigerian Tribune náà ló sọ̀rọ̀ ọ̀hún pé ẹ jẹ́ kọ́ lọ́mọ ó tọ́mọ mọ́fọmọ rẹ lọ́sìn kí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún fún ti tàárọ̀ yìí.
Àyà àgbẹ̀ súnmọ́ àwọn aráalé báyìí, àkókò wa ó ti lọ. A ti ṣí ojú òpó kalẹ̀. Ìròyìn tá a kà ní ìkànnì wa níbí òun ni ká ẹ bá wa dá sí. Èyí tá a kà, ẹ dákun, ẹ má bá wa dá sí o. 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù, 070477064. Hello, 070477064. Ẹ sì lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa lójú òpó ayélujára, kẹ́ẹ̀tẹ́ sí FM òkè o. Bẹ́ẹ̀ ni ẹ sì lè fi ṣọwọ́ sí ojú òpó ayélujára Abẹ́rẹ́kẹ́rẹ́ so tàbí Ọ̀lànrẹ̀wájú Álímì, ẹ tẹ̀ síbẹ̀, mẹ́tẹ̀ẹ̀ta yóò dọ́dọ̀ wa, á sì bá yín kà á. 070477064. Hello, ẹ káàárọ̀.
Abẹ́rẹ́kẹ́rẹ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Sálàáfíà lẹ́jí o.
Àlàáfíà ni bàbá.
Àdúpẹ́ látàdó àwọn yìí, bàbá olóyìnbó, gẹ́gẹ́ bí ẹ̀yin ti mọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́. Ọ̀rọ̀ tí Kánkásó sọ, ọ̀rọ̀ gidi ni. Kéèyàn ó tó lè papọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan, wọ́n gbọ́dọ̀ ní àjòkósọ gẹ́gẹ́ bí àdéhùn. Ní Nàìjíríà lónìí, ní all of state, kéèyàn ó tó dìbò gómìnà, bá ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ti yàtọ̀ sí àkókò yìí. Àjọṣepọ̀ ni, àtàrẹ náà wọ́n jọ ṣe palẹ́sẹ̀pọ̀ ni. Àdéhùn ṣe pàtàkì. Ìtànkóso ohun tó sọ bẹ́ẹ̀ náà ni wọ́n wà generally. Nàìjíríà ò ní bàjẹ́ o. Tinubu yóò ṣàṣeyege o.
Àmín o.
Òkè Ògùn lápapọ̀ náà yóò máa tẹ̀síwájú.
Àmín.
Olóyìnbó látàdó àwáyé.
Ẹ ṣé bàbá olóyìnbó. 070477064, 070477064 lójú òpó. Hello.
Hello.
Hello. Ah, ojú òpó òun òrè tó ń ké lòlò, ojú òpó òun ni ò ṣe dáadáa. 070, wọ́n ń sọ̀rọ̀ ṣùgbọ́n ó ń rọ́hùn pọ̀ ni.
Kò jáde dáadáa ni.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Sulaiman Yusuf látọ̀yọ́.
Láti ìlú Ọ̀yọ́, ẹ káàárọ̀ sà.
Ẹ kú ìyànjú, àdúrà ọgbà o.
Àmín.
Ẹ ní sí òyìnká.
Àmín Ọlọ́run.
Ìdí mi fẹ́ dá sí ibi ọ̀rọ̀ ọmọ tí obìnrin fi abẹ bọ lábẹ́ náà mo fẹ́ sọ nípa rẹ̀. Nítorí dáa jù náà ni kéèyàn máa fọmọ lẹ́kọ̀ọ́ káàkiri. Ẹni bá bímọ kọ́ máa tọ́ fún rẹ̀. Àwọn tí wọ́n sì máa mú bóyá bóyá bìkan lọ́lọ́ tó ti lọ mú pé àjẹ́ lọ́mọ kọ́nà dákun ṣàánú wa. Ẹ kó bá máa bẹ̀rẹ̀ lọ́ba ìyá rẹ̀ sí ìyá rẹ̀ ọmọ wòran kan tó kọ́ pàjẹ́ lọ́mọ òun. Ọlọ́run ìjà sí ìròyìn ká o.
Àmín o, ẹ ṣé o.
Ẹ má ní sọ̀rọ̀ látọ̀yọ́.
Ẹ ṣé o bàbá. Ẹ eléyìí náà ká tún fi gba àwọn obìnrin nímọ̀ràn. Irú ìyá ọmọ yìí níbo ló wà? Ìyà tí o lè dúró jẹ nílé ọkọ, àwọn ọmọ rẹ ó jẹ tó bá kọ́kọ́ kalẹ̀. Àwọn obìnrin míì wọn ò ní tí ì rí nǹkan tó ń lé wọn, wọn ò tí mọ sá lọ. Nǹkan tí ò bá tí ì di wípé ó fẹ́ la tẹ̀mí lọ, ìbágbépọ̀ tí ò bá ti la tẹ̀mí lọ, òun ni àwọn èèyàn ó gbà yàn mọ̀ràn yìí pé ó yẹra. Ṣùgbọ́n ẹ kò tọ́jú wa, kò fowó oúnjẹ kalẹ̀, kò fi kinní kalẹ̀, ń ṣe gbá, wọn kọ̀kọ̀ kalẹ̀. Ìyà tó ò lè dúró jẹ, àwọn ọmọ rẹ ó jẹ o. Má kọ́kọ́.
Bẹ́ẹ̀ ni o.
Má kọ́kọ́, ṣe sùúrù sí i.
Lẹ́yìn ọba sì tó ayé pé condition tiẹ̀ wá warranty ẹ̀ mọ́kànmọ́ ẹ lẹ̀.
Má tó tó.
Kò sẹ́ni tí ó bọ̀ tọ́ mọ́ ẹ bó ṣe tọ́ o.
Ó léwu o, ó léwu o.
070477000. Ah, hello, ẹ káàárọ̀.
Ojú òpó yẹn ò ṣe dáadáa. Zero seven 070477064, 070477064 lójú òpó.
Ọ̀dọ̀ yín ni o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ mọ̀ káàárọ̀ yìí.
Ẹ Sàbàmọ́ ló ń pè láti Sẹ́mílé.
Mr. Abdulrahman, à ń gbọ́ yín o.
Ti ọ̀rọ̀ obìnrin tó lọ fi nǹkan ṣe ọmọ yẹn lèmi fẹ́ sọ.
Ẹ sọ o.
Sometimes ìyá rẹ̀ lè má kọ̀kọ̀. But kò yẹ kó tiẹ̀ lájẹ gan, kò yẹ kó lè ṣerú nǹkan tó ṣe yẹn náà. Ìbálábí amọ́ lòun gangan. Ṣé kò bímọ ni? Tó wá ṣerú nǹkan báyẹn, tó wá mú lọ́dọ̀ ọlọ́pàá. I swear to my dick, ká ló bá lọ ṣẹlẹ̀ sí sáìdì ọ̀dọ̀ tèmi. Kò ní ìdíkan mú lọ́dọ̀ ọlọ́pàá o. Wọ́n dáná kọ́dẹ̀ tí ìbò náà lè padà.
Ẹ ti fẹ́ máa bínú.
Ẹ̀yin náà tọ̀.
Ẹ ti fẹ́ bínú.
Nǹkan tí òun ṣe tí tá à ń sọ pé kò dára, tẹ́yìn náà bá tún tí òun náà táwọn èèyàn náà bá tún ṣe bẹ́ẹ̀ fóun náà, àìdá di méjì nù. Àwọn agbófinró àtàwọn tó wà ní ìdí òfin, wọ́n mọ ìyà tó tọ́ sí lábẹ́ òfin láti fi jẹ́. Ṣètìgbọ́, ojúṣe wa ni wípé àti nǹkan tó yẹ ká mọ̀ tó ṣe kókó òun ni pé ojú àpá kò lè jojú ara.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni tí nǹkan bá ṣẹlẹ̀ sí òun ni ó mọ̀. Ẹ má jẹ́ ká dúró dìgbà tí nǹkan tí ò dára ó ṣẹlẹ̀ sí àwọn mọ̀lẹ́bí wa, sáwọn ọmọ wa. Obìnrin lọ̀rọ̀ yìí kàn ju o. Obìnrin fìyà fi ara da ìyà fún ọmọ.
Kọ́mọ rẹ̀ ó má bàa jìyà.
Kí àwọn ọmọ yìí ó lè ṣẹjọ́ fún ọ. Ọmọ àwọn kan náà ni wọ́n ń darí wa.
Ìyá tó sọ pé ò lè jẹun, àwọn ọmọ rẹ̀ náà ni ó padà jẹ́.
Àbí àwọn tí ń darí wa lónìí, àwọn òbí wọn, tẹ́ bá bí wọ́n, wọn ò rí wí. Oríṣiríṣi ìfaradà ni wọ́n faradà nítorí kí àwọn ọmọ wọn kí wọ́n ó lè di ènìyàn láwùjọ. Faramọ́mọ, dúró tọmọ, ṣètọ́jú àwọn ọmọ rẹ̀. Hello, 070477064 lójú òpó ayélujára. Ismail Mumin, wọ́n ní àkó ètò. Bẹ́ẹ̀ ni Khalifa Kéwúlérè Ọlánrewájú, wọ́n kí wa. Chief Araba kò ní ṣòro ṣe, àwọn náà wọ́n ń kí wa. Azeez Salaudeen, wọ́n ti kí wa lójú òpó ayélujára láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni Joel Olúwatóyìn Adélábù, wọ́n ń kí wa. 070477064. Emmanuel Olúwaṣeun EO, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Wọ́n ní well done, more wisdom.
Àmín o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ Musa Obi o.
Ẹ káàárọ̀ sá o.
Káàárọ̀ ẹ̀kúṣà náà.
Yes sir.
Àdúpẹ́.
Yes sir.
Àwọn ò ní jẹ́ bàjẹ́ o.
Àmín.
Ẹ̀yin obìnrin tó fi nǹkan jó ọmọ lábẹ́, ayé le o. Nígbà tó jẹ́ pé òun náà bímọ, tó wà lọ fúrú wà òun fún ọmọ ọdún 7. Irú ẹ̀sẹ̀ wo lòun náà mọ̀ táwọn ọmọ òun ní ọba pàdé tó bá dọ̀la? Pàápàá jùlọ, èmi gba àwọn òbí nímọ̀ràn. Ọmọ mi ò ní pé wọn àkọ́kọ́. Nígbà wọn bá ti lọ rojọ́ fún yẹ pé lónìí àti ìjẹun, àmọ̀ràn tí òun bí rẹ̀ ọba dání pé tọ́ba tó mọ̀ pé bí ń pa yín ọjẹ́ bẹ́sẹ̀ sọ̀rọ̀. Káwọ òbí ní òye gba àwọn ìyàwó nímọ̀ràn kí mọ̀ràn nínú ilé ọkọ, bọ́mọ yín bá ti lọ́kọ, ẹ̀jọ́ ẹ̀ pẹ̀lú ọkọ rẹ̀.
Ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Táwọn ní ọba fara da ìyà, àwa ní ò lè gbọ́njú mọ̀ wọ́n lọ́dọ̀ bàbá àtiwa náà. Ọ̀kánjúwà ń dá àwọn ọmọ láàmú káàkiri kí nísìnyí ni wọ́n fi ń jọmọ nà káàkiri tẹ́ láwọn ń bímọ. Kọ́lọ́ wọn ṣàánú fún wa, àní ṣòfò ọmọlágbára Ọlọ́run.
Àmín, àmín.
Sọ́ọ́lì ọmọ ìyá pákí látàdúrà wáyé mi.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣeun gan.
Olúwakẹ́mi Tèmítọ́pẹ́, àwọn náà wọ́n ń kí wa. Bẹ́ẹ̀ ni Moshood Nurdin, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Àpò ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Nípa ètò ìyá tí ó fi ọ̀bẹ lé ọmọ nínú nítẹ̀mọ́ fẹ́ sọ̀rọ̀ bá lórí.
Ẹ sọ.
Ẹ ṣe rí, èèyàn lè já ọmọ fún yàn. Yọ̀ǹda yẹn fi já ọmọ fún yàn ni pé ìyẹn tó bá jẹ́ àǹtí ẹni tọ́lọ́run bá yọ̀ǹda ọmọ fún, tó sì mọ̀ yí pé àbúrò òun lọ́mọ, yẹn lè já ọmọ fún. Àbúrò yẹn nìyẹn lè jẹ́ ọmọ fún, tọ́lọ́run bá fáwọn náà lọ́mọ. Àmọ́ ẹni tó ṣerú nǹkan báwọn ṣe mọ̀ pé àtẹ́lẹwọ́ wa àtàtẹ́lẹsẹ̀ òun ló nípọn jù ní gbogbo bọ́dì tọ́lọ́run fún wa. Ẹ̀yin náà wo tí yẹn bá fi ẹsẹ̀ lé ògùn náà lásẹ̀ gẹ́ látẹlẹsẹ̀ gẹ́ mọ̀ bí títí gbé nǹkan tó wá pé ó ti ọ̀bẹ ló ti bọ̀ bí ojú ara ọmọ ọdún 7. Dẹ́fídẹ́sì ìyá ìkẹ̀kẹ́ òun gẹ́gẹ́ là jẹ́. Tọ́lọ́wọ̀n bá pé tọ́lọ́wọ̀n bá sì ṣe jẹ́ àjẹ́ ni, ó mú odidi ọ̀bẹ kó sì tì í bọnú náà kó wá tì í bọ ọmọ ọdún 7 ní abẹ́. Ẹ́ tó àìní rọ àwọn ìjọba àdájọ́ tó bá péye wọn fi jẹ̀yà yẹn.
Ẹ ṣé o.
Ọlọ́run gbà fún wa.
Àmín, ẹ ṣé bàbá.
Ẹ ṣeun.
070477064, 070477064. Ọlátúndé Muhammed lójú òpó ayélujára, wọ́n ní well done sir, ẹ ṣé o. Bẹ́ẹ̀ ni Ìdòwú Ọmọtọ́sọ, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ayọ̀ Gideon wọ́n ń kí wa. Ismail Jamiu wọ́n ti kí wa. Adépọ̀jù Victoria Adébáyọ̀ wọ́n ń kí wa lójú òpó ayélujára. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes.
Yes o.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín ìyá.
Hello.
Ah, ráyè pé bóyá wọ́n ti gbàgbé pé àwọn pè sórí ẹ̀rọ. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Ògúnṣọlá Dòyìn wọ́n ń kí wa. It is Moise wọ́n ń kí wa. Owólabí Ridwan wọ́n ti kí wa láàárọ̀ yìí. Ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń wò wá. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ sá o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú iṣẹ́ o.
Olúwa ló ń ṣe o.
Láti Ṣakí ni o.
Láti ìlú Ṣakí, à ń gbọ́ yín sà.
Ah, ìyá tí ó fi àlébù kan mọ́ ní ojú ara yẹn tó fẹ́ pa ọmọ yẹn. Ah, Ọlọ́run bá kó ṣàánú wa ni.
Àmín o.
Ọ̀dájú abiyamọ lòun náà. Pé irú àwọn kan báyẹn, òun náà bímọ náà. Ẹ kó wá gbé ọmọ ọlọ́mọ, wọ́n gbé sọ́dọ̀ rẹ̀. Kó máa tọ́jú àbí kó máa bá wọn wò ó. Bí ẹ bá ti pé yẹn bá ya ìka, òun gẹ́gẹ́ làjẹ́ tó fi dájú tó fi wá ń ṣe irú nǹkan báyẹn. Ṣe kíjọba bá mójútó àwọn ẹni bẹ́ẹ̀ yẹn.
Àwọ̀ ìjọba ti tẹ̀ ẹ́.
Ṣé ọmọ yẹn ọ̀sá kú kọ́lọ́run bá kó bá rọ́.
Ìròyìn ò sọ pé ọmọ yẹn kú.
Ó wà nílé ìwòsàn báyìí.
Ìròyìn ò sọ
Sẹ́yìn gbọ́ gbọ́ròyìn ni.
Kọ́lọ́run bá dó lọmọ náà.
Ilé ìwòsàn ló wà báyìí.
Ẹ mọ̀ pé nígbà míì nǹkan báyẹn lè ṣẹ̀ṣẹ̀ pé wọ́n sọ pé ọmọ yẹn padà.
Ah, irọ́, ó wà nílé ìwòsàn.
Tó Ọlọ́run bá dó lọmọ yẹn.
Àmín o, àmín.
Fún lálàáfíà.
Àmín. Ẹ ṣé o bàbá.
Ẹ ṣeun.
Ìjọba bá fìyà jẹrú ẹni bẹ́ẹ̀ torí pé apààyàn ìwà apààyàn ló sì yẹn. Ó lè pa ọmọ yẹn lè fi bẹ́ẹ̀.
Ó ti bọ́ sọ́wọ́ ìjọba báyìí.
Ìjọba ò dá sẹ̀ríyà tó bá yẹ, wọn ò dà fún.
Ẹ mọyì àwọn tí ó ti dìde sí báwọn ni.
Lánàá gan ìròyìn tàná tí mo kà nípa rẹ̀, wọ́n sọ yẹ pé ó dáná sí i, ṣùgbọ́n ìròyìn tòní òun tún là á. Tó mọ̀ pé àwọn tí wọ́n ń kó ìròyìn jọ lágbọ́n lágbọ́n ni wọ́n máa ń kọ oríṣiríṣi ìròyìn míì, ṣùgbọ́n àti gbẹ́ndù àtàhéré ọwọ́ sá ti tẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni tí wọ́n máa ń- Ọwọ́ ti tẹ̀ o.
Wọ́n sì dá sẹ̀ríyà tó tọ́, wọ́n dà fún un. Ká a ní gbé ìpè kankan mọ́ lábala tá a dé yìí.
Ká lè bọ́ sí abala tó kàn.
Ká bọ́ sí abala kejì. Ìgbà tá a bá padà dé, ká rọra bomi làádìẹ̀ ní kékeré. Ìgbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbò. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sí.
Ẹ káàbọ̀ padà níbi tí a ti rọra bomila díẹ̀ ní kékeré. Abala fìjìláńtẹ́ ni a ti kán sí báyìí, abala ọ̀hún la ti wà báyìí. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ètò ààbò. Kí ló ń lọ? Kí ni àríwísí yín? Kí ni ìwòye yín ní àwọn ìlú yín, láwọn agbègbè yín? Ẹ jẹ́ ká jọ sọ ọ́. Ẹ fi tó àwọn agbófinró létí, ó ṣe kókó. Ẹ jẹ́ ká pè wọ́n sí àkíyèsí, kájọ wà ní ojúlala kan fi sọ́rí ààbò ara ẹni òun làbò lù. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello.
Títí àsìkò tó dé ń wá sí káàkiri rí. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Orúkọ yín bẹ̀rẹ̀ sí ń pè.
Matthew Pius láti oríta kára olè.
Yes sir, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín o.
Pius.
A ti wà ní abala àjímúná àbí?
Ah.
Torí bí tí mo wà, mi ò gbọ́ rédíò.
Àti
Fìjìláńtẹ́ la wà báyìí.
Ọlọ́run ṣeun. Tí mo fẹ́ pe àwọn èèyàn wa lákìyèsí kìíní kan ní, most especially àwa tá à ń ṣe ọdún Orò lónìí. Àwọn ọmọ kéékèèké tó máa ń fi orò yẹn, mo fẹ́ kí wọ́n ṣàlàyé fún wọn, kí wọ́n ṣe ìlànà tí wọ́n máa lò fún wọn, torí wọ́n máa ń fi ní ṣe tí ó fi dá wàhálà sí gbòòrò. Wọ́n ó dúró láàrin títì, wọ́n ó sì máa fi kíní yẹn. Tọlọ́kọ̀ bá ń bọ̀ tàbí machine bá ń bọ̀, ẹ mọ̀ pé ó léwu díẹ̀, wọ́n sì máa ń dúró fún wọn ní. Ẹlòmíì gan níjèlú ó fẹ́ bá wọn machine kan. So kí wọ́n ṣàlàyé fún àwọn ọmọ kéèké yẹn, wọ́n mọ̀ bó ṣe máa ṣe. Ọdún là ń ṣe, Ọlọ́run jẹ́ aṣọ ọdún.
Àwa náà ti sọ mọ́rọ̀ nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ tún ṣe sọ yìí náà tún dáa.
Ó tún dáa, bẹ́ẹ̀ ni. Tẹ̀tí gbọ́, ẹ ṣé Mr.
Àwa náà ti sọ mọ́rọ̀, ẹ ṣeun.
Pius, ẹ ṣé o.
Àkíyèsí tí wọ́n pè wá sí, ẹ dákun, ẹ já tẹ̀lé. Ká sọ fún ẹ rí i pé táwa náà kọ́kọ́ fi wọlé nu wípé ká sọ fún àwọn ọmọ wa, àwọn ẹ jẹ́ kí àgbàlagbà ó máa tẹ̀lé wọn. Ìkan ṣẹlẹ̀ tó yẹ pé Ọlọ́run ni ó jẹ́, Ọlọ́run ni ó ṣe ẹ ìrò bóyá orí abẹ́rẹ́ kéré lójú òpó ayélujára tí wọ́n mú fídíò bí wọ́n ṣe ń fi orò tá a sì rírú ẹ̀ rí, tó jẹ́ pé èyàn rí Orò tẹ́ ní kẹ́wọ̀n èyí kó bí ọmọ rí.
Bẹ́ẹ̀ ni. Kó bí ọmọ rí, obìnrin wa ń wò lórí kinní.
Ẹ fi sórí kí lorúkọ ẹ̀?
Social media.
Ló ọmọ yẹn padà jáde tó lóun ò mẹ́ tó record òun, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yìí, ìlànà tọmọ yẹn náà ń gbà fi jọ yẹn, ìlànà tí ọ̀dà ni àárín títì.
So tẹ̀ rí láyé tá a wà yín sí, kí a máa ṣọ́ra gbogbo nǹkan tá a bá ṣe, torí pé níbi tó dúró sí tó léyìn orí ọ̀hún, ó lè jẹ́ pé àwọn kan kámẹ́rà ètò mọ̀.
tí Wọ́n ti set kámẹ́rà kalẹ̀.
Ah, oríṣiríṣi gadget, oríṣiríṣi ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ làwa.
Kódà tó fi mọ́ gíláàsì tá à ń lò sójú báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé táwọn àwọn ìgbà tó di pé àwọn kan tí wọ́n mọ àwọn
Tó fi mọ́ button tá à ń fi síbi aṣọ.
Àwọn ọlọ́pàá nígbà tí wọ́n ti rí i pé ó dàbí pé báwọn èèyàn ṣe ń dá wọn àwọn èèyàn tí wọ́n bá ti fi àwọn tó máa ń ṣe tí ò dánú ọlọ́pàá ni o, tí wọ́n bá ti rí i pé àwọn míì dúró báyìí, wọ́n máa sọ pé kó sí gíláàsì ojú ẹ̀, torí wọ́n fẹ́ jó kámẹ́rà. Wọ́n ti mọ̀ pé kinní ó ti wọ́pọ̀ báyìí, so kò sí tí wọ́n lè fi kámẹ́rà wa. Ẹja máa ṣe gbogbo ẹ̀ jẹ́jẹ́. Ní téèyàn bá ti pè ní ìṣẹ̀ṣe, èyí ṣe ń ṣe pé bó bá bàjẹ́ akànmí.
Bẹ́ẹ̀, àtúká, wọ́n bá bàjẹ́ àtúká.
Ẹ̀yin náà ń gbé orò fáwọn ọmọ Gen Z, láwọn ọmọ tó yẹ pé orò ń gan ẹ lè parí orò ká ẹ má rí kinní. Ẹ̀yin bàbá, ẹ já mójútó àwọn orò wa dáadáa. Ẹ má jẹ́ káwọn ọmọ kí wọ́n fi exchange kinní lọ́dún èbó táwa jókòó tínú o.
Lóòótọ́.
Ah, òótọ́ ni, táwa jókòó tínú o.
Mo jẹ́rìí ẹ.
Ah, ìbílẹ̀ lèmi.
Ah, ìbílẹ̀ tọkàntọkàn.
Ìbílẹ̀ ni mí o.
Ọ̀kárẹ̀ láì.
Ìbílẹ̀ ni mí o.
Ọ̀kárẹ̀ láì ègójú ẹ̀.
Tí wọ́n bá fẹ́ dínà ibi tí wọ́n ti wá, ìbílẹ̀ lèmi.
Èwo làbùrọ̀ dínà èwo ah, ah.
Ó yẹ kó bí mo ṣe ń sọ, ó yẹ kó máa níbílẹ̀ wọ́n náà ni.
Mò ń ṣàdáyébá, ó tún sọ pé ìbílẹ̀ ni.
Ìbílẹ̀ lèmi o. Ní tó sì jẹ́ tiwa nu.
Bẹ́ẹ̀ ni, à ń sọ kìí ṣe pé à ń fi ń ṣeré, ṣùgbọ́n láti jẹ́ ká mọ pàtàkì nǹkan tá à ń ṣe, ká má fi nǹkan tí ó jẹ́ ìṣẹ̀ṣe tàbí àṣà wa ká má fi ṣeré, Ká má fi ọwọ́ yọ̀ bọ́kẹ́ wípé Ọ̀làjú gbogbo ẹ̀ ká wá mọ̀ fi ṣàwàdà.
Ká má fi ṣeré bẹ́ẹ̀. Ká má fi mú. Àmọ́ yẹpẹrẹ tí wá ń bì á lọ máa fi bítíbitì owó máa fi gbé tẹlòmíì lárugẹ.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ṣọ́ra, ká ṣe bó ṣe tọ́, ká ṣe bí wọ́n ṣe ṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí. Ẹ ṣé o, yóò jù wá ṣe o. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kú iṣẹ́.
Náà.
Ọmọ kìsí lèmi, Ràmọ́nì Ọ̀yọ̀kúnyọ̀kùn.
Ọyọkùn yọkùn, à ń gbọ́ yín sà.
Rahman.
Lẹ́yìn Ìgbòho sí Kìsí, ọ̀nà méjì ló wọbẹ̀. Ọ̀nà méjèèjì ò dáa. Èyí tí ó ti ẹ̀kọ́ wà ń bẹ̀ tá a manage 3 years Ó ti sink, kì í ṣe kó já, ó sink wọlé.
Ó rì.
Ìlú dẹ́kùtì.
Ó rì àbí?
Ẹ́?
Ó rì.
Ó rì, ó rì.
Ọ̀nà Kìṣí titun àbí titi àtijọ́?
Ọ̀nà tuntun gan.
Titun.
Ó rì ẹ, ó ti rì, ó ti fẹ́ tó oṣù 3 nísìn. Gẹ́gẹ́ pé tẹ́ ẹ bá fẹ́ lo mọ́tò tó fẹ́ gbádùn láti lọ sí Gbòòkó àbí láti wá sí Kìṣí, àbí kó ṣe lọ sí Gbẹ̀tì. Bẹ́ẹ̀ni, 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 kódà ó wà lórí fóònù mi báyìí. A sì gbúrò kankan látijọ́ yìí.
Ojú ọ̀nà ọ̀hún, ọ̀nà ìjọba ìpínlẹ̀ ni àbí títí ìjọba àpapọ̀?
Ìjọba àpapọ̀ yẹn tiẹ̀ ti bàjẹ́ tí ó ti lé, ó ti fẹ́ tọ́gbọ̀n ọdún.
Títí.
So tìpínlẹ̀ ní tẹ́ ẹ sọ yìí.
Títí ìpínlẹ̀ ni.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ òun gan ló wá gbé bíríìjì ẹ̀.
Ìjọba náà ń gbọ́ báyìí.
Tọ́.
Ìjọba náà ń gbọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà.
Ọmọ mi but Kìṣí mò ń gbé báyìí.
Ọ̀dà, ẹ ṣeun. Kí lorúkọ alága ìjọba ìbílẹ̀ yín?
Wọ́n ń pè ní, mo ti gbàgbé bọ̀.
Ẹ máa rántí.
Mo lè pè é padà.
Ẹ máa
Ẹ rántí. Tẹ́ ẹ bá mọ alága ìjọba ìbílẹ̀ Òrèlópé náà, ọ̀nà méjèèjì ló so Òrèlópé àti Ìrẹ́pọ̀ ló so wọ́n papọ̀.
Èmi sẹ̀ dé láti kò ní.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
Àti ìrẹ́ni gbé sórí kìíní rárá.
Ọ̀dà.
Ẹ Àwọn náà dẹ̀ ń gbọ́.
Ẹ ṣeun ẹ bàbá Ọ̀yọ̀kùnyọ̀kùn.
Láti Kìṣí.
Ìdí tá a fi béèrè orúkọ alága ìjọba ìbílẹ̀ yín ni wípé àwọn ilé yìí pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀, àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ni wọ́n sọ fún Gómìnà pé nǹkan báyìí ń jẹ wá ní ìyà o ní apá ọ̀dọ̀ wa.
Wọ́n súnmọ́ gómìnà.
Tí wọ́n bá sì ń sọ gbọmọgbọmọ létí gómìnà àti àwọn tí ọ̀rọ̀ kàn, wọ́n lè bá wọn yájú sí i. Ẹ jẹ́ ká máa mọ orúkọ àwọn alága ìjọba ìbílẹ̀ wa pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ tá a dìbò yàn lọ sí ilé ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni, ó ṣe kókó.
Ẹ jẹ́ ká mọ orúkọ wọn, á fi lè máa pariwo wọn wípé ẹ bá wa mójútó, ẹ bá wa mójútó. Nǹkan tá a yàn wọ́n síbẹ̀ fún náà nù, láti sojú wọn wa, láti ti fà wọ́n létí sẹ́yìn láwọn nǹkan kan tó bá ń ṣẹlẹ̀. Ojú wa ni wọ́n lọ ṣe, àwa la dìbò yàn wọ́n. Ẹ jẹ́ ká mọ̀ ọ́n. 070477064, 07047. Ká gbé ìpè ẹyọ kan sí, ká máa tàta pínṣẹ̀. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ sá o.
Orúkọ yín bílẹ̀ tí ń pè yìí o.
Hello, ẹ káàárọ̀.
Àdúpẹ́.
Ìyẹn Káyọ̀dé ló ń sọ̀rọ̀ láti Ìlérò.
Láti ìlú Ìlérò.
Láti ìlú Ìlérò, à ń gbọ́ yín o.
Mo fẹ́ ran ọkùnrin tó fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀ nípa Jámánì alága.
alága.
Ìrẹ́pọ̀.
Ìrẹ́pọ̀.
Ó yá, ẹ ṣe pápápá.
Ọ̀nàrẹ́bù Títì Ọlá.
Ẹ̀yin náà ò sú ọ. Ó yá, ẹ gbúdọ̀ sú ọ.
Ẹ mọ̀ porúkọ alága ìjọba àbí òsítọ́.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin gbúdọ̀ sú ọ information, half half information nìyẹn bẹ́ẹ̀. So ẹ̀yin náà ò sú ọ.
Ẹ̀yin náà ò morúkọ sọmọ Kìṣí ni yín ni.
Ṣàkíyèsí ṣùgbọ́n mo ṣiṣẹ́ kì í ṣe.
Ṣùgbọ́n ẹ fẹ́ gbìyànjú. Ọ̀dà, àwọn Kìṣí náà ń gbọ́ wa báyìí.
Tó bá di ọ̀la tẹ́ ẹ bá ti mọ̀.
Ọláyíwọlá Tàrí.
Ẹ sáà tún fẹ́ gbìyànjú náà. Ọláyíwọlá Tàrí ó sùn ọ̀ fún yín.
Ọ̀nàrẹ́bù Títì Ọláyíwọlá.
Ọ̀dà.
Ó ti di méjì.
Ẹ wọ́n ti gbọ́ báyìí.
Àwọn náà ti gbọ́.
Àwọn ènìyàn wa.
Ọláyíwọlá yẹn wà nínú ọkọ̀ wọn.
Ẹ bẹ́ẹ̀.
Lórí pé gbogbo ọkọ̀ tí wọ́n ń dá Ọláyíwọlá yẹn ń parí. A ti gbọ́ yín sẹ̀.
A ti gbọ́ yín bàbá.
A ti gbọ́ yín.
A ti gbọ́ yín. Àwọn ènìyàn wa ní ìlú Kìṣí ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀, àwọn náà wọ́n ń gbọ́. Wọ́n tètè máa ṣe ìgbésẹ̀ lórí ojú òpópónà tí ó ti bàjẹ́ yìí, torí pé títí ọ̀nà títí ìjọba àpapọ̀, gẹ́gẹ́ bí ọkùnrin òun tí wọ́n pè wá, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ó ti bàjẹ́ nísìnyí látọdún gbọ̀n ni o. Ṣùgbọ́n títí ọ̀nà títí ìjọba ìpínlẹ̀, òun náà ni wọ́n ní òun náà títí ń di páńpẹ́ ikú lọ. Ìjọba ìbílẹ̀ wọn àbí ìjọba àpapọ̀, wọ́n bá wa wá ojútùú ṣe sí i. Bẹ́ẹ̀ sì ni igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ènìyàn wa nílùú Kìṣí, wọ́n lè sọ fún bàbá pé nǹkan báyìí oúnjẹ wa níyà. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí nítorí àkókò wa ti lọ, ọjọ́ wa ti lọ. Ká mọ̀ fẹlẹ́ yìí ṣe lọ nítorí.
Bẹ́ẹ̀ ni, ká máa lọ náà ni ibi tá a bá wọn sílé náà ní jòun. Ẹ wàá mọ̀ pàdé tó bá di aago 2 ọ̀sán lórí ètò Ẹ̀mí Ìdílé. Aago 2 ọ̀sán náà ni. Títí ìgbà náà, ìdílé tèmi àti yín ò ní dàrú, èmi ò ní kú, ẹ̀yin náà ò ní kú, gbogbo wa pátápátá kájọ máa fà ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó Bí ó ṣe jẹ́ lẹ́gbọ́n gbogbo etí tó láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa fún títí àárọ̀ yìí. Àmọ̀rírì yín bí ẹ ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ ni a mọ̀ pàtàkì yín. Láṣẹ Èdùmàrè, òkè òkè láàjọ máa lọ o. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbèmí débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o. Ẹ kú kalẹ̀.
Sip 89.1 FM.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ.